Okay, tán.
Leave it like that. Ìyẹn workload pọ̀ lórí ẹ̀.
Wa ala alihi wa sahbihi wa man wala. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. A ní Júmà tí ó kọjá, a bẹ̀rẹ̀ tafsiru Suratul Jinn àti kàbí àyà kan àbí méjì níbẹ̀. A ṣe introduction yóò hadith annabi sallallahu alaihi wasallam, hadith Ibn Abbas radiyallahu anhuma, tí ó fi ṣàlàyé báwọn àlùjànnú ṣe ń wádìí nípa pé kí ni nǹkan tó blọ́ọ̀kù àwọn táwọn ò fi rí ròyìn sánmà, táwọn ò rí gbọ́mọ̀. Náà a dẹ̀ ṣàlàyé bí Ọlọ́run ọba bó ṣe fọ ànábì mọ́ sallallahu alaihi wasallam níbi àwọn nǹkan tó súnmọ́ tán lè fẹ́ fi jẹ́ kí nùbúwà ìjánábì rẹ̀ kó dàrú mọ́ àwọn èèyàn lójú. Wọ́n pe ànábì ní káhìn, wọ́n pe ànábì ní sáhìr. Káhìnù ní làwọn tún lọ́dọ̀ pé adágbégbá, that is ẹni tó ṣe yí pé yóò rely lórí àwọn àlìjànnú kan fún ní information tí some of it lè jódodo but tí ó pọ̀rọ̀ tó pọ̀ bá. So torí pé ànábì sàásílà ń sọ pánábí Ọlọ́run ló tó ṣe pánábí Ọlọ́run ni, wọ́n panábì ní káhìn torí ẹ̀, wọ́n panábì ní sáhìr pé onídán ni. Onídán náà máa ń rely lórí power tó kọjá wọ́ọ̀dù yìí. Wọ́n panábì ní ṣáhìr, lórin ni, torí wọ́n rí pé fasọ́hà Qur'an, balaga Qur'an, ní tí Qur'an ń sọ ní gbogbo ibi tó wọ̀, wọ́n fẹ́ fi wé orin pé olórin ní máa ń wọ anywhere káàkiri. Bọ́ gbogbo nǹkan tán fi pànábì ní tán pè nǹkan ẹyọ kan lọ́lọ́run ọba fi challenge àwọn kèfèrí Mákà. Ṣé rí gbogbo nǹkan tán máa fi ń ròyìn èèyàn, wọ́n bá pè èèyàn ní káhìn, wọ́n pè ní ṣáìr, pé káhìn ní pé ẹni tí ń padà gbígbà, ẹni tí ń kọrin tó jó lórin, ẹni tó jó pìdán, àti majnun, ẹni tó jẹ́ wèrè. Nǹkan ẹyọ kan tí àwọn kèfèrí Mákà ò rí sí pé Muhammad sallallahu alaihi wasallam ẹ̀ lè fi rọ́rọ̀ yẹn. Wọ́n mọ̀, wọ́n mọ̀ pé irọ́ kò sí fi ròyìn, because kìí ṣe pé ẹni tó gbé dálẹ̀ tó wáyé pé nígbà tó dàgbà tán tó dé 40 ló wá claim ànábì Ọlọ́run láàrin àwọn tí wọn ò mọ̀. Ọlọ́run fi ti sí wọn pé am lam ya'rifu rasulahum fahum lahu munkirun. Ṣé wọ́n láwọn ò mọ òjíṣẹ́ tọ́lọ́run rán sí wọn ni? Wọ́n máa náà wọ́n ìdílé ẹ̀wọ̀n bó sì dàgbà. Ṣé èèyàn tí ò parọ́ láìgbà tán ti bí nígbà tó ti ẹ̀ kí rọ́tà, ṣé ìgbà tó wá pé 40 ní ọ̀wá parọ́ yìí, kí ló wá fẹ́ claim? So ẹni tó máa ń pidán yóò parọ́, tó pé mọ́sílá rẹ̀ bẹ̀bí kó parọ́. Gbogbo àwọn tó máa ṣe màjíkì pàwátá ní tí ó lè ṣe kó rí gbogbo nǹkan tá ń ṣe tí ń jẹ́ ẹyọ kan náà ni, àwọn yòókù ọgbọ́n àgbà ni. Ọgbọ́n àgbà ni. Tẹ́yọ̀ kan bá ti ṣe ẹyọ kan náà ní àwọn máa fà wọn ọ̀rọ̀ wọn fi tà yòókù. Bẹ́ẹ̀ náà lolórin, olórin ò lè wà kó mọ́ parọ́, irọ́ náà ní irinṣẹ́. Tó bá yin eléyìí yóò yin kọjá àlà, tó bá bú eléyìí yóò gbé eléyìí kọjá àlà, yóò wé eléyìí yóò ṣe yẹ̀yẹ́ kọjá àlà, yóò wé eléyìí yóò lọ́fọ̀ ohun tẹ. Bẹ́ẹ̀ náà ni ẹni tí wéré tí ó tẹ̀ sí sọ. Gbogbo àwọn kan ìlú Ọlọ́run wá fẹ́ dé, torí pé Ọlọ́run bá wá fẹ́ protect nùbúwà nábì sallallahu alaihi wasallam before kánábì tó dé. Lóòótọ́ àwọn kan nú àwọn àlùjànnú wọ́n máa ń tẹ́tí sí kí lọ́lọ́run bá sọ fáwọn màláíkà.
Kí ni information táwọn náà máa ń jù sáwọn áúlìyá òun àwọn tí wọn lórí ilẹ̀? Àmọ́ kó tó di pánábí dé, pánábí sí dánábí Ọlọ́run, àwọn bá blọ́ọ̀kì gbogbo kíní yẹn, Ọlọ́run bá fẹ́ clarify. Tọ́ tẹ́bá ti wọ́n sọ́tò Shu'ara àtàkà díẹ̀ mbẹ́ last week, Ọlọ́run bá sọ wípé Kùránì yìí, wa innahu latanzilu rabbil alamin. Kùránì yìí, ìsọ̀kalẹ̀ Ọlọ́run ọba gbogbo ẹ̀dá ni. Wọ́n lọ sọ̀kalẹ̀. Nazala bí ruhul amin, Jìbìrìlù tó jẹ́ ẹ̀mí mímá tó sì fọkàn tán ló sọ̀kalẹ̀. Ala qalbika litakuna minal mundhirin. Ọlọ́run bá sọ̀kalẹ̀ lórí ọkàn rẹ̀ kí wà nábì fi wà ní àwọn tí ó máa kìlọ̀ fáwọn èèyàn, bilisanin arabiyyin mubin, pẹ̀lú èdè Lárúbáwá tó clear, tó hàn. Wa innahu lafi zuburil awwalin. In tó wà ní Kùránì yìí, ẹ lè tú ilé àyà yìí sọ́nà méjì. In tó wà ní Kùránì yìí, irú tẹ̀ náà ti wà nínú àwọn àkọọ́lẹ̀ tó wá sáwájú, tó sì pé tó bá ìpín bẹ́ẹ̀ ńkọ́, Kùránì ó máa jẹ́ musaddiqan lima bayna yadayhi. Ọ̀kan náà, Ọlọ́run wá ní bí Kùránì ṣe rí, awalam yakun lahum ayatan an ya'lamahu ulama'u bani Isra'il. Ṣé kò tó fún wọn ní sáì pé àwọn àfá àwọn Bani Isra'il ga àwọn náà lè identify pé, ah, òdodo kiri àsọ́lẹ̀ rẹ̀ bẹnu tíra wọ́n sọ pé yóò wà. Náà walau nazzalnahu ala ba'dil a'jamin, tá a bá sọ Kùránì kalẹ̀ lórí ìkanú àwọn èèyàn, àwọn kanú àwọn àfá àwọn tú ba'dil a'jamin síbi tá a bá tọ́ kalẹ̀ fáwọn tó yẹ sí Lárúbáwá. Ìgbé nísìn ẹni tí èsì Lárúbáwá láwá sọ rú Kùránì tí fàṣọ́hà rẹ̀ tó lágbára lágbára lọ, ó yẹ kó jẹ́ mùjísà fún tí irú èèyàn bá kàǹkàn yẹn. Ẹ́ faqara'ahu alayhim, kó wá kí ẹnìyẹn wá kà fáwọn Lárúbáwá tánà jẹ́ pé ah, kọ́dà àwa tá a gbọ́ Lárúbáwá gan àlè sọrú ilé ẹ́ má kánú bihi mu'minin, wọn nígbàgbọ́. Èyí ni ọ̀pọ̀lọpọ̀ àfáà tú lórí walau nazzalnahu ala ba'dil a'jamin. But Imam Tabari rahimahullah ní tí wọ́n tú ó wà tọ̀rí fún dáadáa. Wọ́n ní al-ajam ó mì ní ẹranko tí kò lè sọ̀rọ̀. Pé al-ajma'u jubaru, pé torí pé ẹranko ò lè sọ̀rọ̀ láàfin pé ní ajam. So láwàá pé máa náà ní àjìmá. Ibi táwọn fẹ́ tú ń tàwọn ó ní wípé ó wà pé Kùránì ìgan Ọlọ́run bá sọ kalẹ̀ fẹ́ranko tó ò lè sọ̀rọ̀ rárá, nígbà tí ó wá kà fún yìí, òun ló wá ya ló wá ká pẹ̀lú èdè Lárúbáwá ẹ̀tọ́ níbà. Pé ìtumọ̀ eléyìí ó wọnú dáadáa ju kó sọ pé èèyàn ni. So lẹ́yìn ìgbà tọ́lọ́run bá sọ̀rọ̀ Kùránì tán, Ọlọ́run wá ní ara kílèmù yìí tẹ̀ méèkì, Ọlọ́run sọ àwọn tó pọ̀. Ọlọ́run wá ní so wá ní Kùránì yìí, wa ma tanazzalat bihi shayatin, kìí ṣàwọn ṣàyàtínù táwọn fẹ́ kan bá wọn wòhán, tán bá wọn adágbégbá ṣe, tán wọn fúnra ní information. Ṣàyàtínù kọ́ ló sọ Kùránì kalẹ̀, kìí sàlìjẹ̀nú. Wa ma yanbaghi lahum, kò tí ẹ̀ bá wọn mú, wọn ò lè ṣe. La yastaqimu lahum, torí pé àwọn ṣàyàtínù arwahun khabitha, àwọn ẹ̀mí tó dọ̀tí ní Kùránì wá mọ́ wọn níbi tó gbà sí gan lára. Wa ma yastati'un, wọn ò lágbára tó pé kí ni innahum ani sam'i lama'zulun, pé kán ní wọ́n lè gbọ́ nǹkan kan ní sámọ́ àti yẹ̀ wọ́n kò mẹ́ sọ̀rọ̀ pé wọ́n gbọ́. Nígbà tó wọ́n á gbọ́ kọ́, wọ́n tún wá gbọ́ nǹkan tó pọ̀ tó báyìí tí àwọn àyà rẹ̀ tí ó wà ní ìsìjámù, tí ó sì ní fàsọ́hà, tí ó sì tún ní ìfọ̀nàmọ́nú, wọn ò lè ṣe. Lẹ́yìn ìgbà tọ́lọ́run bá sọ tán, Ọlọ́run wá tún sọ tí Ọlọ́run ní hal unabbi'ukum ala man tanazzalu shayatin tọ̀hún. Ẹ jẹ́ fún yín ní ìrọ̀ ẹni tí àwọn ṣàyàtìnù máa ń sọ̀kalẹ̀ sí lọ́dọ̀. Béèyàn fẹ́ kí ṣàyàtìnù bá fún un ní nǹkan, òun náà ṣiṣẹ́. Aṣọ rẹ̀ ó dọ̀tí, yóò fòrí rárá, yóò mú jàpá, yóò fi sínú agbádá, yóò mú pàró, yóò fi sí òun náà gbọ́dọ̀ ṣe nǹkan tí ó pè wọ́n. Ṣé Muhammadu jọ bẹ́ẹ̀? Tatanazzalu ala kulli afákin àfẹ́, òpùrọ́ àgbà ẹlẹ́ṣẹ̀ ńláńlá ní àwọn ṣàyàtí wọ́n gbé, that is àwọn kòhánù. Yulquna sam'a wa aktharuhum kadhibun. Àwọn afáàkì yìí, àwọn òpùrọ́ ńlá, àwọn dágbégbá yìí, wọ́n máa ṣe bí páwọn ń gbọ́ nǹkan, wọ́n tẹ́tí bí páwọn ń gbọ́ nǹkan kan. Ṣé mọ̀ pé tàbá ti ń wo fíìmù, wọ́n bá ti fẹ́ ṣò àwọn aláwọ̀ ṣe mọ̀ tí bí kálí bá bí jà sí máa ṣe jágújágú. So àfákínà àti ìtọ́lọ́n sọ wáyé kò sọ̀rọ̀ ṣàyàtínù mọ́. Àwọn tó jáde gbígbá gẹ́gẹ́ ní yulquna sámà, wọ́n mọ̀ tẹ́tí báyìí bí pé lóòótọ́ làwọn ń gbọ́ nǹkan kan. Wa aktharuhum kadhibun, òpùrọ́ sọ̀lọ̀pọ̀lọpọ̀ wọn. Lẹ́yìn ìgbà tọ́lọ́n sọ tán lọ ní wa shu'ara, bẹ́ẹ̀ bá tó ní ṣáírù lànàbí, yattabi'uhumul ghawun, àwọn tó ti sọnù tún òwúlò ní máa ń tẹ̀lé wọn. Alam tara annahum fi kulli wadin yahimun, sẹ́yìn orí pé gbogbo agbo ni wọ́n mọ́ ń wọ̀. Wọ́n ní lédè Lárúbáwá, tẹ́bá pé wádìí sàpé jámù ẹ̀ ní audiya, là ń tú lẹ́kọ̀ọ́, là ń tú ní valley. Kí ní jẹ́ valley? Valley mi pé a rí ilẹ̀ kan báyìí, ibi kan ga báyìí, ibi ìsàlẹ̀ lowland, òun ni wádìí, òkè òun ni rọ́bùwà, òkè ní rọ́bùwà, ìsàlẹ̀ òun ni wádìí. Now bó ṣe rí yẹn, àwọn àfáà wa ní téèyàn bá mọ tọ́lọ́run ọba fi àwọn olórin wé, wípé béèyàn bá ní ràkúnmí, especially ní desert, tó o bá fẹ́ kó jẹ kókó, ibi tí kókó ti dáa jù lòkè ní rọ́bùwà, òkè ní ràkúnmí tí máa ń jẹ. Níjọ́ tán bá jẹ gbogbo bẹ̀ wọn tán, èyí tí ò dáa jù ló wà ń sálẹ̀ ní ó wàá sọ̀kalẹ̀. Ẹjá fẹnu gbélé iná. Ṣẹ̀wọ̀n kúrẹ́ bá wà àwọn ẹran tán bá ní wọ́n jẹ tó jẹ tán, ìjọ ìbá ní wọ́n jẹ́ pé Ọlọ́run fẹ́ ròyìn àwọn olórin wípé àwọn òkè anywhere tán bá rí kan pé tí wọ́n bá ti jẹ kò bá sí lókè, pé kéèyàn níwà dáadáa kó sọmọlúàbí rẹ̀ kó wà lókè, tí ò bá ti mú nǹkan wá ó lè góòlò. Alam tara annahum fi kulli wadin yahimun, gbogbo agbo ni wọ́n wọ̀, kò sí tí wọ́n lè jẹ, kò sí tí wọ́n lè wọ̀, ó lè yàn, ó lè parọ́, ó lè ṣùgbẹ́ pé ṣé Muhammadu jọ bẹ́ẹ̀. Wa annahum yaquluna ma la yaf'alun, wọ́n máa sọ nǹkan tí wọ́n ní ṣe. Yóò sọ àlùfàṣà, ńjọ́ mi náà kọ́ yóò parọ́, yóò yí ọjọ́ mi tó bá nídìí nǹkan tí wá lọ́dọ̀ rẹ̀, tó bá tún fún yóò tún bú ọ. Ó bá bú ọ lónìí, tó bá tún fún lọ́la yóò tún yàn. Pé ṣé Muhammad sallallahu alaihi wasallam sójá látẹnujẹ bá nínú àwọn olórin lẹ́yìn lẹ́yìn Abu Tayyib al-Mutanabbi. Abu Tayyib ní ń kí ọ̀kan náà tí máa ń kí akọ́pọ̀ nàbí lákọ̀ púpọ̀, ọ wá ní àjízí ní ìdá òun ṣe shi'ran, anytime tẹ́nì kankan bá wá kọrin fún ọ tó fi yàn, èmi ni ó fún gift. Fa innama ana ta'irul mahakiyyu wal akharu sada, èmi gangan ni ẹyẹ tí wọ́n ń kọ́pì, àwọn yòókù ẹ̀kọ́ làwọn. Pé anybody tó bá gbórin kankan tó bá dárọ̀ ọ̀rọ̀ mi ló ti mú. Ṣe mọ̀ pé tẹ bá ti gbogbo yóò ní sọ́yẹ̀, tẹ bá wà àwọn olórin àdúgbò yìí náà, wọ́n pé Òun nìkan ní ìbáka àwọn ẹyẹ yòókù, àwọn yòókù ní kíní kankan, ẹ́ bí kíní kan ọba sí kíní kankan, èwo ní kíní kan ìbáka ọba rí wí ní tọ̀tọ̀ ẹ mọ̀ gbọ́yùn kò sí táwọn yìí sọ pé ṣé Muhammadu sọ bẹ́ẹ̀. Kùránì tó gbé wáyé sójọ orin Ọlọ́run tó ní inna hadha al-Qur'an yahdi lillati hiya aqwam. Kùránì ó wọ́ ọ̀nà yẹn palfàṣà, yóò pèpè sí tó dá, yóò ní ẹ má parọ́, yóò ní ẹ má jáde. Ṣé olórin máa ń ṣe rí lẹ́yìn? Then nǹkan téèyàn ò bá fẹ́ kan ṣú ọ̀ ń pa rẹ̀ lọ́ọ̀kì, ẹgbọ́n tó bá ní lọ́ọ̀kì nǹkan bọ́ sí, ó lè bọ́ sí kó fi débẹ̀, kò sí sustain. Ìmọ̀ bọ́yá ẹgbọ́n mi wọ́n ní aláwọ́yá ó sì rí lọ́ọ̀kì fi ríṣẹ́ yẹn, ibi tí lọ́ọ̀kì máa nù pé bọ̀ pé lọ́ọ̀kì náà ló mọ̀ wá fi ṣe lọ àṣírí òtù. Lọ́ọ̀kì lè jẹ́ kéèyàn débì ká, àmọ́ kò lè mú ọ sí. Òun ló fi yíwọ́ fẹ́nìkan náà àwọn president tiwa nígbà tí gbogbo lọ́ọ̀kì yìí ẹ̀ tó di pé nǹkan fẹ́ di nǹkan, lọ́ọ̀kì bá fọ́nká níjọ́ tí ó try báyìí ní mọ̀ ń tẹ́rí sí yóò jáde padà ní torí lọ́ọ̀kì nǹkan ló mọ́ ń jẹ. So pé Ànábì sallallahu alaihi wasallam sójú àwọn olórin tẹ́ ẹ mọ̀, olórin yìí dúró lójú kan, ìbẹ́ nìkan sọ̀tá, òun ò sì wá áfítà òdodo. Ó bá ti ṣe dáadáa sí lóyìn ọ̀, òun ò ní standard, kò ní value, value rẹ̀ wà permanent. Nǹkan tó dá lè dà ìdá lọ́dọ̀ ẹ̀, èyí tó já ìdá ó lè di tí ó dá, kò sì sí kọ́dọ̀ ó sì lè change haqaiq. Torí pé gbogbo àwọn nǹkan wọ̀nyí làwọn àfáà mọ̀. Àwọn tó ń study adab sẹ̀wọ̀n pé àwọn kan study bí nǹkan ṣe wà ní, not pé so correct àbí kò correct. Gbogbo nǹkan tá bá ti sọ náà làwọn gbà wá. Àwọn táwọn jáfẹ́ ẹ̀sìn tó páwọn jogún àwọn ànábì Ọlọ́run, àwọn sọ pé a lè lo ọ̀rọ̀ yìí fi kọ́ Lárúbáwá, àmọ́ èyí tó bá ti jẹ́ rọ́ńbẹ̀ wọ́n correct. Wọ́n sọ pé the fact pé Lárúbáwá sọ báyìí kò sọ pé ká ṣe. Ara nǹkan tó affect wa láwùjọ wa náà nù. Àwọn kan lọ fi sí ká máa ka nawadir, àwọn àtàn táwọn òdàbà ń kójọ tán kàn fi ń ṣàwàdà, tó gbé olórin ò ní mí ẹ̀, àwọn take it serious. Wọ́n wá turn away lọ́dọ̀ àwọn tó ṣe pé ṣe tí wọ́n ní káwọn verify anything táwọn èèyàn bá sọ. Táwọn bá fẹ́ ṣàwàdà, gbogbo èèyàn ni wọ́n nítàn lọ́dẹ̀. Wọ́n ní tàn Abu Hurairah, wọ́n ní ti Umar, wọ́n ní ti Uthman, wọ́n ní ti Ali, wọ́n ní gbogbo èyí tán ti rọ tí ó correct, torí pé àwọn kan sáàfẹ́ sọ nǹkan kan ni. Àwọn kan bẹ láwùjọ tiwa tó ń fi gbogbo gbèsè ayé rẹ̀ sẹ́nu, kò mọ sahih, kò mọ da'if, èyí tí ó bá sáà ti jẹ́ kí ó jọjú tí ó jọ gọ̀rí lọ́mọ́. On the other hand, àwọn onímọ̀ ti dúró pé gbogbo nǹkan tó wà yẹn kọ́ ló correct, èyí tó correct mẹ́ ilé yóò correct. So àwọn ò fẹ́ kan mọ́, wọ́n take àwọn ilé yẹn, wọ́n take ẹ̀rí kó correct, wọ́n wá fi fàbùkù kan àwọn tọ́lọ́wọ́n bá ṣe lóore jù lẹ́yìn àwọn ànábì Ọlọ́run. Al-Imam Ibn Kathir rahimahullah, bọ́rọ̀ kí ó ṣe rí ni wípé àwọn àfá tán jáfẹ́ ẹ̀sìn, wọ́n mọ nǹkan tó fi gáìdì àwọn èèyàn sí ẹ̀sìn, wọ́n sì mọ nǹkan tí àwọn èlò fúnra wọn bọ̀ táwọn tí àwọn òdàbà táwọn wọ́n mọ̀ yẹn náà, torí ká lè point out sí wọ́n mú ètò dáńbẹ́, wọ́n ju ètò dálẹ̀. Bọ̀ báwọn ṣe mọ tí wọ́n yẹn, àwọn oní òdàbà wa mọ less nípa nǹkan táwọn al-ulama al-muhaqqiqun mọ̀. Àwọn gbé sípò kan, yóò gbé Sahih Bukhari sípò al-Aghani, kí wọ́n gbé Sahih Bukhari sípò al-Iqd al-Farid ibn Abdurrabbi al-Andalusi. So Ibn Kathir rahimahullah, ó nínú al-Bidaya wa Nihaya, ó ń sọ̀rọ̀ àwọn Banu Tamim. Ìtàn ma Banu Tamim mọ̀ lọ́dọ̀ Lárúbáwá látàsìkò jàhílíyà nínú Islam, wọ́n lákin gan, wọ́n líyà láyáyà, gbógun bá dé kó pè wọ́n ni wọ́n èyí yẹ ojú ara wọn ni Farazdaq. So but àwọn Banu Tamim náà wá lọ́ta ní tó hàn dáadáa ni pé àwọn Wọ́n láyà gan, kọ́dà tó pé ara wọn làwọn Khawarij ti jáde. Tẹ́yìn náà bá ti wúrú àwọn kan tán wíhùn, ẹnìkan wá fẹ́ bú àwọn Banu Tamim. Banu Tamim táwọn yẹn mọ̀ pé gbogbo nǹkan ló lè fi bú, àmọ́ kó sọ pé yóò jó kò sí. Wọ́n ń pe olórin yẹn ní At-Tirima, Tirima ibn Hakim. Ọ wá ní Tamimun bituruki lu'umi ahda min al-qata. Banu Tamim, gbogbo ọ̀nà téèyàn fi ń yéèyàn bú, ó mọ bẹ̀ ju ẹyẹ kọ́tọ̀ lọ. Al-qata ni ẹyẹ tán máa fi ń describe pé èèyàn mọ́nà. Ẹgbẹ́ pé sọ̀rọ̀ òun báyìí sáà ti wá gbogbo nǹkan téèyàn fi jẹ́yàn bú, Tamim ó mọ gbogbo ọ̀nà ẹ̀. Walau salakat subula rashadi ladallat. Tí Tamim bá fi lè tẹ̀lé, tó bá fi gba ọ̀nà tó lè lídìyàn sí dáadáa, yóò sì sọnù. Àmọ́ ọ̀nà tí ó lídìyàn sáburú, ó mọ̀ kìí sọnù mẹ́. Ẹ má gbọ́ ò pẹ́ láwọ̀kọ́ tán, ẹ má gbọ́n tó wí fún ó wá níbi tán yọ òjò dé. Walau anna burguthan ala dhahari qamlatin. Burguth ala dhahari qamla. Sẹ́wọ́n ní jẹ́ burguth? Ìdun. Ẹgbọ́n ìdun. Ẹgbọ́n bí ìdun ṣe yìí. Tá a bá rí ìdun kan ala dhahari qamlatin tí iná orí wá gbé pa. Iná, ẹgbọ́n láìsí, ó wá gbé ìdun pa. Ẹgbọ́n, mélòó ní ìdun, mélòó ní iná? Wípé ibi tí Banu Tamim tán yóò jó dé. Walau anna burguthan ala dhahari qamlatin ra'atha Tamimun min ba'idin lawallat. Ìdun tí iná gbé pa, tí Tamim bá fi rí látọ̀ kankan, yóò sì mẹ́rẹ́. Ẹgbọ́n. So ètí sọ pé ó yóò débi pé ó bá rí ìdùn tí iná gbé gan, yóò rò pé bóyá wọ́rí ọ̀kan tẹ́sí gbé. Tọ́ngbà tó wá sọ yẹn, Ibn Kathir wá comment pé Banu Tamim èso jù, pé Annabi sallallahu alaihi wasallam sọ wípé èso jù. Ibn Kathir wá kóòtì àdísì Bukhari àwọn Muslim ipe Abu Hurairah sọ pé maziltu uhibbu Bani Tamimi mundu an sami'tu Rasulullah sallallahu alaihi wasallam yaqulu fihim. Ìyẹ̀mí ògbò mú fẹ́ràn Banu Tamim lájọ́ tánàbí ti sọ báyìí nǹkan mẹ́ta ń pa wọn. Àkọ́kọ́, Ànábì sọ pé hum min waladi Ismail, pé náà àwọn ọmọ Ànábì Ismail làwọn náà. Pé then nígbà tán kó sọ́dákọ̀ wọn wá, Ànábì sọ pé hadhihi sadaqatu qawmi, zaka àwọn àjọ mi ni. Then Ànábì sallallahu sọ wípé ashaddu ummati ala dajjal, hum ashaddu ummati ala dajjal. So òun lọ opportunity láti sọ pé irú orin yìí wá súnmọ́ káwọn kọ̀rẹ̀. So lẹ́nu kan bí tá ti lọ ni pé àṣùwárà àwọn òkè ẹ̀ nípa nǹkan kan. Lẹ́yìn ìgbà tọ́lọ́run wá sọ tí wọ́n yìí tán, tọ́lọ́run wá sọ fún Ànábì sallallahu alaihi wasallam wípé ìwà Ànábì sọ wípé wọ́n ránṣẹ́ sí mi, wọ́n fún mi wà yìí báwọn kan nínú àwọn àlùjànnú wọ́n tẹ́tí sí Qur'an. Nígbà tán tẹ́tí, wọ́n ní faqalu inna sami'na Qur'anan ajaba. A gbọ́ Qur'an kan tó jẹ́ ìmọ̀, ìmọ̀ níbi ìtumọ̀, ìmọ̀ níbi fasọ́hà, ìmọ̀ níbi bọ́lọ́run ọba ṣe tó, ìmọ̀ níbi bó ṣe máa ń mú ọkàn yahdi ila rushd. Qur'an yìí máa ń gáìdì yàn síbi ìfọ̀nà. Fa amanna bi, àgbà gbọ́, àgbà Qur'ani gbọ́, àwọn pẹ̀lú ẹ̀kọ́ àgbà nábì tó náà ká àgbà gbọ́. Wala nushrika bi rabbina ahada. Àwa a ò lè ṣe, a lè mẹ́nì kankan pẹ̀lú Ọlọ́run ọba.
Ká mú ẹnì kankan pẹ̀lú ẹ̀ ká fi sọ̀rọ̀ ogun fún. Lẹ́yìn àyà yìí, tẹ́yìn bá ti kọ́kọ́ wò, kìí ṣe pé bóyá wọ́n gbọ́ tánàbí sàsálà ń kírun nínú sàlátù fajr, súrà tánàbí ń ké, ẹ̀yin ó rí pé ńgbà tọ́lọ́wọ́ bọ́ ọkọ́ sọ fún wa nípa alam wọ́ọ̀dù táwọ̀ mọ̀, the first thing tó ọkọ́ sọ fún wa náà tó kọ́ gbé síwájú wala nushrika bi rabbina ahada, tó wípé central team Islam ni. Ipé nísìn lóòótọ́ àwọn àtàwọn àlùjànnú náà níjọ gbé àsìlọ sí alamu wọn, pé tọ́lọ̀ bá kádàrá pa bá tún dé alamu wọn náà ń kọ́, ara nǹkan tán gbọ́dọ̀ kọ́kọ́ gbọ́ òun náà ni kò gbọ́dọ̀ sí ṣírkù. Tó sì pé kéèyàn sọ̀rọ̀ nípa tawhid kó sì kìlọ̀ fáwọn èèyàn nípa ṣírkù tí ò ní tán ni. Kọ́dà ìgbọ́dọ̀ sọ pé ah, ṣírkù tí wá tán lẹ̀ báyẹ̀ já dákẹ́kùn. Lẹ́yìn rẹ̀ Ọlọ́run wá ní àwọn àlùjànnú wa annahu ta'ala jaddu rabbina mattakhadha sahibatan wala walada. Àti pọ́lọ́run ọba wa ta'ala jaddu rabbina, títóbi Ọlọ́run ọba wa tóbi, ó ga. Wọ́dù ta'ala ó jẹ́ tàfà àlà láti bí àlá alámì pé kí nǹkan ga. Wọ́n wá lo ta'ala, ó tún wá gàgà. Kí lórí tó fi mí níbẹ̀? Tàfàálà lọ́dọ̀ Lárúbáwá ara àtúmọ̀ rẹ̀ ní takalluf, wípé nǹkan téèyàn ò ní àbí tí ò ṣẹlẹ̀ kó máa sí pé èèyàn ń ṣe bẹ́ẹ̀. Wọ́n ní lágbájá yóò tàná wa mọ̀, kò sùn àmọ́ ó ṣe bíi pé ó pretend pé àbí ò báyìí ṣe sọ nínú ẹni tó sùn àtẹni tí bí wọ́n sùn, ta ló le jù láti jí? Sẹ́mọ̀ pé òun tí ẹ̀hún kìí kan so ara nǹkan tí ó fi jọ òdodo, òun náà ní kó wọ́n sọ pé ah, mo ti sùn wọ́ra, ní ó fi jọ fíìmù tí ń ṣe. Ẹ̀rọ ọmọ àbá pé tó bá kàjí báyìí tó jí pé àsó tí ẹ̀sùn, ó fẹ́ sọ pé òun sùn lóòótọ́. Anybody tí bá ti ń pretend kan ní máa ń sàṣe jùjù. Òun ni ó sàṣe jùjù. Bẹ́ẹ̀ náà ni wọ́n sọ wípé tààlàmà àbí ajíṣe bí àfà kìí sọ ní mímọ̀, àmọ́ ń ṣe bí pé onímọ̀ lò wà bíbẹ̀ kọ́. Ẹ̀hẹ̀n. So tàfàálà yẹn, ibo wọ́n ti wá yọ tààlà. Tẹ́ bá ní nǹkan àlà ó ga, ẹ wá try láti assume wípé nǹkan wá ga gan. Ṣé tí nǹkan bá ti ga jù, tàkálùfù ló máa ṣe kó tó lè gùn, àbí tó bá ti ga jù, tó bá fẹ́ gùn, gbogbo agbára ló lò ló fi gùn. Tó pé túnmọ̀ tàkálùfù nù lọ́lọ́wọ́ bá fi gbé tààlà fúnra ara rẹ̀. Nǹkan tó bá ní tàkálùfù nù náà ni máa ń dókè láti prove ẹ̀. Ẹ sábà máa wò ẹni tí bá ń kọ́pì ẹlòmí bí tàkálùfù, bí a bá fẹ́ kọ́pì Sùdéèsì ní ìsìnkú kìí Sùdéèsì, ó fẹ́ kọ́pì gbogbo ọ̀hún rẹ̀ ẹ̀ omi gbóná gò ní ẹjọ́ ẹ̀. Bí a bá fẹ́ kọ́pì tí ó fẹ́ ṣe tàkálùfù ní gbogbo ẹ̀ ló ṣe, yóò fẹ́ pọ́ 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 ẹ̀tàn. So effort ńláńlá ni ó fi ṣe. So bẹ́ẹ̀ náà ni téèyàn bá fẹ́ gun nǹkan tó bá ti ga, tó bá ti ga sí náà ni effort téèyàn máa fi wọ́n lọ́nà fi bẹ̀rẹ̀ ní ta'ala. Tabarakta wa ta'alaita fata'ala Allahu al-malikul haqq wa annahu ta'ala jaddu rabbina. Títóbi Ọlọ́run ọba wa, gbígbọngbọ́n Ọlọ́run ọba wa, ó tún ó ga gan. Jaddu ní azama, títóbi. Mattakhadha sahibatan wala walada. Ọlọ́run ọba ò chúùsì ìyàwó, kò sì bímọ. Àwọn afá ṣàlàyé pé kí ló dé tọ́lọ́run ọba Tó ṣe pé tó wí ni pé mattakhadha sahibatan, tí ó sọ pé mattakhadha sahibatan wa walada. Tó lọ́n bá ní mattakhadha sahibatan wa walada, ó súnmọ́ ká gbọ́yé ń bẹ̀ wípé Ọlọ́run ọbọ̀ níyàwó àtọmọ, tó ṣe pé méjèèjì papọ̀ nìkan ní nǹkan tí a lè ṣe náfíù fún. Pé kò níyàwó àtọmọ ò sọ pé bóyá kò dáyàwó ní àbí kó dọ́mọ ní. Tẹ́wàá ní mattakhadha sahibatan wa walada, nítorí pé kò níyàwó àtọmọ, kò ní méjèèjì, but ó dáyàwó ní àbódọ́mọ ní. Lọ́lọ́run fi palẹ̀ wípé mattakhadha sahibatan wàlá, ó fi wàlá àti wàlá dá sí, ó sì fi má takádà àti sọ́híbà sí. Àtọmọ àtìyàwó wọ́n wà papọ̀ o, wọ́n dáwà o, kò ní kankan. So tẹ́ bá wo áyà yìí nínú Kùránì tí àwa ń ké nílùú tiwa tó jẹ́ riwaya Hafs an Asim, láwọn ibi tọ́lọ́run bá ti ń sọ̀rọ̀ bí Suratul Jinn, àwa ń tiwa yàtọ̀ fún alákọ̀ọ́kọ́ tá a bá ti ka inna sami'na Qur'anan ajaba, ìyókù tá maka wa anna làwánká, wa annahu ta'ala jaddu, wa annahu kana yaqulu, wa annahu, wa annahu, wa annahu, wa annahu làwáká, wa anna lamasna sama laka, wa anna kunna naqulu, wa anna, wa anna, wa anna, wa anna làwáká. Bá ṣe káwọn lọ́dọ̀ àwọn àfọ́ ní Kùránì, àwọn àfọ́ ní kírọ̀ átú tán ṣiṣẹ́ ribiribi táwà kan nǹkan tí wọ́n kọ, àwọn táwọn mọ̀ yóò náà pọ̀ dáadáa pọ̀ dáadáa, wọ́n wá ní òkó yìí náà. So wọ́n ní ìtawà ń kà òun kọ́ ni jùmùhúrù ká. Jùmùhúrù al-qurra, jùmùhúrù tá ń wí ṣe jùmùhúrù àwọn qurra méje o. Sẹ́gbọ́n mi? Ẹ̀hìn. Àwọn bí bóyá 14, 17, gbogbo ẹ̀hìn, àwọn náà ń pè jùmùhúrù. Sàgbàwà gan ẹyọ kan ga àwọn òjíṣẹ́ ẹyọ kan, ká tó sọ méje, ká tó sọ 14, ká tó sọ 10, ká tó sọ 14. Tọ̀ ní títí wa, Ibn Amir, àfá àwọn ní Sham, wọn àwọn ní Qur'an Sham tó kó òun làwọn mọ́. Hamza ibn Zayyat nínú àwọn Qurra Kúfà, àti Kisa'i Ali ibn Hamza nínú àwọn àfá Kúfà tó ń tó jẹ́ náwó, ó jẹ́ lọ́gà, ó jẹ́ Qur'an, ó jẹ́ gbogbo ẹ̀. Khalaf ibn Hisham àti Hafs. Àwọn wọ̀nyí làwọn táwọn ka wà anna, wà anna, wà anna, wà anna. Àwọn yòókù tán pọ̀ jù wọ́n lọ, àwọn ka wà inna. Tọ́bù làwọn afáàsí wá bá lò lẹ́kí ní túmọ̀ rẹ̀? Al-Imam Ibn Jawzi rahimahullah níbi Zad al-Masir, tafsir Zad al-Masir, ó ní Zajjaj ó sọ pé walladhi yakhtaruhu an-nahwiyyun fi hadhihi as-sura. Àwọn onínáwò sàpé méjì náà ni kìrọ́ àwà àbí pé àmọ́ àwọn onínáwò tí wọ́n ìtàwọn chúùsì níbi súra ìbéyàn bá fẹ́ kà ó ní pé annahu ma kana min al-wahyi, any part of this surah àbí any aya tó bá ṣe wípé ó bá narrate tí Ọlọ́run ọba tó sọ, tó pé ọ̀rọ̀ Ọlọ́run ló sọ, tó pé ìtọ́lọ́run ọba sọ ní sọ, tí kìí sọ̀rọ̀ àlìjànú, pé àwọn ó kà pé kí làfíhí Anna bil fath. Wa ma kana min qawli jinn, èyí tó bá ṣe pé ọ̀rọ̀ àlìjànú fúnra ẹ̀, ọ̀rọ̀ tí ẹ̀ ní sọ, a sọ ń bẹ̀ wípé inna bil kasr. Kí ni ọ̀rọ̀ yìí? Ẹ wo ní ìsinmi àwọn kúl uhiya ilayya, ìwà nábì sọ wípé wọ́n ránṣẹ́ sí mi, wọ́n fún mi ní wáyí. Annahu istama'a nafarun minal jinn, àwọn kan náà àwọn àlìjànú wọ́n tẹ́tí. Fàkọ́ọ́lù, àwọn àlìjànú wá sọ wípé kọ́ọ̀lù tọ́ ẹni tí tó bá àlìjànú bá ti sọ ní kọ́ọ̀lù, inna ni ó ní inna sami'na, torí pé sàbí tó bá pé kọ́ọ̀là ilé lárúbá tí inna àbí anna bá tẹ̀lé, tó bá yẹ pé ẹfẹ́fẹ́ kan narrate, ẹfẹ́ rìpọ́tù tẹ́lẹ̀ yẹ wí gangan, òun ni inna lẹ́fìwí. Pé kí sọ pé he said, tí mi sọ double colon, ẹ́ pé ọ̀rọ̀ rẹ̀ gangan mo fẹ́ quote ní tó wí gangan verbatim, kí pé mo fẹ́ report ẹ̀, inna ni. Kí n sọ ní sí pé qala Zaidun inna abahu qadim. Zaidu sọ pé ọ̀rọ̀ rẹ̀ gangan, ẹgbọ́ àbí qala Zaidun inna abi qadim, bàbá mi ń bọ̀ wá, ọ̀rọ̀ ẹ̀yọ́n gẹ́gẹ́ ni mo fẹ́ quote, inna ní fi bẹ̀rẹ̀. Tọ̀ náà láti fi fàkọlù inna sami'na Kùránì, inna sami'na báyìí sí ọ̀rọ̀ àwọn àlùjànnú nù. Tọ̀ wà annahu, ẹ́ tó bá ka wà annahu ọ̀tọ̀ ní túmọ̀ ẹ̀, tó bá ka wà innahu ọ̀tọ̀ ní túmọ̀ ẹ̀. Omi èjì náà ni wọ́n ń kà tí méjì jẹ́ lọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam, tó sì jẹ́ Kùránì, tó dẹ̀ ṣe pé kọ́lá gan tí bá ṣe wípé ẹ̀yìn lẹ́yìn ṣe rí ríwáyà Hafsi táwọn ń kà ní tó padà gba gbólé ayé, tó bá bí yìí, tó bá Sàúdí, tó bá nìkan, kìí ṣe bó ṣe rí tẹ́lẹ̀ nù ọ̀. In fact nílùú tiwa, torí gbà tó ní pé wọ́n ń tẹ àwọn Kùránì yìí wá láti Sàúdí ni wárùsì náà ń kà, òun ló àfẹ́kì ibi tẹ́ tí ń dún bí gẹ́rì magdubi alẹ́ sọ́tàlẹ́sìn ànámtà alẹ́, sọ́tàlẹ́sìn ànámtà alẹ́ là ń kà lẹ́nu. Bọ̀gbà tá padà gbé musáàfù fún wa ti Hafsi, kò sí parí súra ń bẹ́ akànká lọ náà nígbà àwọn ọmọ ẹgbẹ́ ẹni jẹ́ o. Èyí táwa kà lẹ́nu tá a bá nù ẹ́ so méjì náà ló correct. Kí ló dé tí Hafsi fi gbalẹ̀ nígbà tó pé àáfà tó jẹ́ àáfà Hafs bin Mughira, àáfà Kúfà ni? Kí ló dé tó bóun ló padà gbalẹ̀ Mọ̀dínà, ló gbalẹ̀ Mákà, nígbà táwọn náà sì láwọn kùrọ̀ àti wọn, wọ́n ní Náfẹ́, wọ́n ní Abdullah ibn Kathir. Ìgbà tí ó gbalẹ̀ sí àsìkò àwọn Al-Ahdul Uthmani, Ottoman Empire, kí ni wọ́n ṣe? Sàgbé gbogbo olú ti ní kìrá àwọn tánkà, wọ́n wá rí pé òkè àwọn fẹ́ tẹ mushaf tí gbogbo àwọn mùsùlùmí tó wà lọ́ndà empire wọn tí wọ́n lè kà. Wọ́n wá commission àwọn àfá tí wọ́n ṣe àwọn nígbà tó wá fẹ́ choose, wọ́n wá rí pé ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí tó wà láyé ní ò gbọ́ Lárúbáwá. Nísìnyí báyìí bá ṣe wà Nàìjíríà nísìnyí, number of Muslims tá a ṣe àbí àwọn tó gbọ́ Lárúbáwá ló pọ̀. Bẹ́ẹ̀ dé Indonesia tó kó ní nọ́mbà mùsùlùmí tó pọ̀ jù, Lárúbáwá kọ́lédè wọn. Turkey fúnra ẹ̀gán tó náà jẹ́ Uthmani tó jẹ́ capital ìbá òyìnbí Lárúbáwá. Tọ́ wọ́n wá ní káwọn chúùsì kìrọ́ àkàn, rìwáyà kìrọ́ àkàn tó ṣe pé bí èèyàn bá ti gbọ́ basic Lárúbáwá yóò lè ké Quran. Tí Hafs fi gbalẹ̀ nù. Hafs lòun ṣe yí pé tó bá gbọ́ náwù díẹ̀, náwù yóò gbé tí ara àwọn yóò yóò gbá náwù mọ́gírí pé òun pé kọ́dà kọ́ mọ́ pé Musa lọ́bàá gbá ìtí náwù pèrè, Hafs ó sì lọ. Tẹ̀síìrù yẹn ló jẹ́ kí Hafs kó gbalẹ̀.
Ọ̀kan ìkejì ní pé ṣe tún wá ròhun ríwáyà yẹn, òun wà consistent, kò dàbí àwọn yòókù. Tó bá ti pé yàmàlú ní bá ní báyìí, ó lè bá tó bá fi lè mẹ́yẹ ọ̀kan, gbogbo yòókù differences díẹ̀ ní olórí. Ní ìsìtàbá bá ṣe kí Musa fàtà kan ní báyìí, ẹ lè sọ pé inú gbogbo ẹ̀ pàwátá àléhù, bóyá àléhù ẹyọ kan, àbí gbogbo yòókù àléhì ní àléhì ló sì lọ́nà wà bí. So ẹyọ kan náà ló kàn ara mójútó pé bí nìkan náà ní ibò sí ní Suratul Fatih bá débẹ̀ àwọn sáà ti máa bẹ́ẹ̀ kọ́ ní yòókù, ó rí àléhì bí, ó rí àléhù bí, ó rí mẹ́tọ̀ bó bá lo kìrá yòókù bá báyá àwọn ìgbìmọ̀ onímọ̀ kùránì rí, torí wọ́n fi Lárúbáwá gbá báyọ̀ ní wọ́n mọ̀ correct every time. Àwọn àfáà yẹn ni wọ́n ṣiṣẹ́ yẹn pé tó bá ipá bá fẹ́ kí gbogbo mùsùlùmí kó dì mọ́pa kìrá ìwáyà Hafsi, ìwáyà àwọ̀ ọ̀lẹ́ ni ẹgbọ́ èmi àti ẹ tẹ́wẹ́ sáà ti ju Lárúbáwá yáfọ́ alù yakutulu yakutulu náà ni ó jẹ díẹ̀ díẹ̀ ní ibi tó kú, torí kó wá rọrùn yẹn, ó wá jẹ́ kó gbalẹ̀ ló àwọn àfáà padà rí pé Ọlọ́run fi máa fi kẹ́ Hafsu pé ó ṣe dáadáa fọ́lọ́run. Àwọn àfọ́nìkúrò àwọn sọ, èmi ò rántí tàtà sọ mọ́, ṣùgbọ́n in tó ṣe lẹ́yìn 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 ló dé wọ́n bá di pé ní sìnkọ́ra wọ́n bá fẹ́ tẹ mọ́sá tọ́ ìyẹn wá láwọn ará Tọ́kì fi tẹ mọ́sáfù ìgbà yẹn. Ìgbà tó tẹ̀ tán, ó ti gbalẹ̀ débi pé ńgbà táwọn ará Mọ̀dínà fẹ́ máa tẹ tí wọn náà, ó pé à ẹ̀tún wá chẹ́jì gbogbo àwọn wá ṣe hájì kẹwàá tó lọ gbé èkìní kan náà fi kan lọ fún Ibn Kathir. Ẹgbọ́ yóò kàn máa kàkà kúkà ní kọ́dà wa gan táà gan bá díẹ̀ ní Kùránì ọlọ́wọ́ jọ ṣẹ́tẹ́ bá kà fà kò ní lọ́mọ fà tẹ́yìn káàkiri lọ́mọ lókè kò sọmọ mẹ́ kọ́ọ̀fù ní ó lọ́mọ kan lókè tí ẹ ti gbé wà láàrin yóò sí yá inú kó má lọ́mọ àbíkó lọ́mọ sálẹ̀ ní ó lè má lọ́mọ o, kò lọ́mọ lọ́mọ sálẹ̀ àbíkó má lọ́mọ. So kọ́ọ̀fù wà lọ́mọ kan lókè, kò ní lọ́mọ méjì tí wọ́n kà sàgbé tí ọba ti kà lárúbá ní ọba ó ní yafra'un. Òun ni wọ́n fi kọ òun gbà ní jọ́ ọ̀nà máa ka dàláìlú kọ dàláìlú. Sẹ́mọ̀ pé nígbàtí ìhun kánlẹ̀ tán náà ni gbogbo èyí táwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ fi ń rí ká náà sí ká, but àwọn èèyàn ti mú wárìṣì lẹ́nu because òun ni wọ́n ń gbọ́ lórí ìrun, ẹnìkan kan sí tẹ̀sí ẹ̀ mọ́. Òun ló fi ṣe yí pé má fi gbọ́ pé gẹ́lì mọ̀gbígbé siratal ladhina an'amta alayhim tẹ́fì dúró ń bẹ̀ dídú òun kìí ṣe ti Hafsi Musaf tẹ́gbé lọ kò síbẹ̀ òun òdó tọ́ ìkìrọ́ Asim jàre, òun ní Bismillahir Rahmanir Rahim jẹ́ áyà alákọ̀ọ́kọ́. Bẹ́ẹ̀ kọ́ làá ṣe ń kírun lórí ìrun ní mọ́tàbù Malik. Tọ́ kìrá àbádà pàpọ̀ mọ́fíkì. Ìgbà tí ó dàpọ̀ tán sẹ́tọ́ wá tó ṣẹlẹ̀ ní mọ́tàbù Málíkì, àìfẹ́ kan ka Bismillahir Rahmanir Rahim jákè tọ́, torí àwọn ẹ̀ ti gbé mùsáàfù lọ́wọ́, ó ní Bismillahir Rahmanir Rahim kọ́kọ́ nọmbà 1. Àwọn ní kí àyà kan mú Fátíà, òun ló fi ní pé tọwọ́ sí pọ́pọ̀lọpọ̀ yẹn fi Bismillahir Rahmanir Rahim in tí ń ká yóò pé ah wọ́n bẹ̀ nọmbà 1 ni pé ah lẹ́yìn bá ti mí sí àyà kan ìrọ́ àdápọ̀pọ̀ mọ́ tọ́. So gbogbo kìnnú ara tẹ̀sír náà bá débẹ̀. So now ìní mo fi sọ eléyìí ni pé tó bá yí pé jumhurul qurra bá wà lórí wà innahu, tó pé àwa lè sì wà annahu làwá mọ́ ẹgbọ́ wà annahu gan àtún tiraka mẹ́rin kéèyàn wá léèyàn fẹ́ fọ́ọ̀tì ẹni tí ń ka wà innahu, wà ní ìwọ gan ni ó yẹ kí n fọ́ọ̀tì wípé ọ̀pọ̀lọpọ̀ wa ń ta kà ní só tó wá ní tí wọ́n tó wá ń kà ǹgan ká tó lè ṣàlàyé rẹ̀ Lárúbáwá yóò tún pẹ́. Àmọ́ tó bá ti adopt Hafs, Hafs sì rọrùn púpọ̀. Gbogbo táwọn onítà yàfá ń tàjú àwọn fẹ́ kíra máa sọ náà láti pé Hafs náà lọ́kọ́ fún bẹ̀rẹ̀ kó tó máa sọ ó bá mọ́ kíra àkàkà Lárúbáwá nìkan gbé ẹ́ Àléhù, ó sì mú ó mú èwo ni èyí tó wà ní Suratul Furqan tó sọ wípé fíhí èyí fíhí, ó mú tó tẹ́ẹ̀tẹ́ bá ti ìmọ̀ ẹ̀ ti gbà tán, ó mú báyìí, ó sì máa lọ jẹ́jẹ́. Òun lèmi àti ẹ fi mọ Kùránì ké. Kí ni lẹ́sìn tó wà ń bẹ? Lẹ́sìn òun ni pé èèyàn máa ń ṣe tẹ̀síìrù ìmọ̀ fáwọn èèyàn ní ẹ̀sìn ó fi tàkà. Lẹ́sìn tàbẹ́ mo fẹ́ tó gbogbo nǹkan tẹ́lẹ̀ tí ń sọ yìí. Ọlọ́run ló yọ wá láwùjọ wa kó ní kúrú àwọn àgbà ọ̀nà wà wíyà wa. Àbá mọ́ máa dín sọ yìí kankan. Bẹ́ẹ̀ni, ẹnu pé ẹgbọ́n Bukhari àti Muslim torí Nawawi ni. Ẹ béèrè pé 50 years back, ta ló ní Sahih Bukhari lé tí ó rò pé wọ́n ládìísì yìí ní mọ́lá máa lóbi ní yá, gbogbo ẹni tí nǹkan ní mọ́lá máa lóbi ní yá nílùú ti wá o. Nawawi nù. Àfáwọn èèyàn díẹ̀, bàbá tèmi ní Sahih Bukhari lé, àwọn náà wà nínú àwọn díẹ̀ ni. Àmọ́ gbogbo èèyàn tí ó bá kà, in fact wọ́n adopted débi pé ọgbà Nawawi collection, hadith number what? Ẹni inú tí lè wo number one. Ó sì gbogbo hadith àlóbi ojú 40 lọ. Hadith number what báwo? Hadith kéde. Ó lè sọ pé, wọ́n dẹ̀ láfà ní ọmọ hadith number 2. Mo ní hadith number 2 wo number 2. Ìgbà èmi ò mọ hadith number 2 o. Nígbà tí is example. Ó fi ọya kọ hadith number 5. Pé number 5 ló tíra wò. Imam Nawawi Ọlọ́run fi kẹwàá. Ọlọ́run kó bá ń kẹ́ Nawawi rahimahullah náà. Torí báwọn ń fẹ́ kan ṣe rí eléyìí, ó jẹ́ ká máa dísì ànábì tó wá sahih, ó jẹ́ ká mọ̀ Bukhari, ó jẹ́ ká mọ̀ Muslim, ó jẹ́ ká mọ̀ Abu Dawud, káwá ní kò sí. Òun náà ló wọ university, ló wọ secondary school, ló wọ Islamic studies. Ara pé ẹsì tẹ̀sí ròmà kò sáǹfààní bí pé kẹ́ ẹ jẹ́ kí nǹkan le ẹ̀yin lẹ́ lose. Ara nǹkan yàtọ̀ fún páwọn ti change ẹ̀sìn tí wọ́n wọ̀, ara nǹkan tí àwọn kèfèrí, àwọn Christian tó kó bára wọn deliberately wọ́n make Bible kó wà ní Latin, tó ipá àwọn díẹ̀ tó má gbọ́ Latin nìkan ni wọ́n máa ti wí, torí pé wọ́n kàn lè change ẹ̀. Sí nígbà tí wọ́n padà ṣe tẹ́lẹ̀sìn, èèyàn mélòó lẹ rí nínú Christian ló lè ka Bible ní èdè rẹ̀ tó sọ̀kalẹ̀? But Mùsùlùmí ò ní láti já àfà láti ka Quran. So Nawawi, Arba'un Nawawiyya, ó yẹ ká dì sí sọ̀hí díẹ̀ ta tó mọ̀, ó yẹ kó wá. Ẹ bá wò Riyadu Salihin náà, Nawawi náà ni lọ́kọ̀ kẹ́. Bẹ́ bá wò Bulughul Maram náà tí Ibn Hajar náà ṣe, torí pé irú àwọn yóò náà wà ní èèyàn mélòó ló mọ irú àwọn tíra Ibn Hajar rẹ̀ pé ọ̀rọ̀ wá wà bọ̀ Hatim ẹgbọ́n wà rajjaha waslahu. Àwọn àfáà tán ká jọ wọ́n kàn fún ọbẹ̀ náà ni. Wọ́n ní bàbá Hatimu, bàbá Hatimu, wọ́n ní talàbó Hatimu tán wí àwọn Ibn Hibban tán sọ ẹ̀mọ̀ ẹ̀kàgbọ́ àwọn, torí pé Nawawi, Ibn Hajar rahimahullah, àwọn ṣe lẹ́yìn ẹ̀yìn lẹ́yìn ní mọ́dátà àkàmù délùú tiwa. So takribul ulum, kẹ́ ṣe nǹkan kó rọrùn fún maslaha umma, iṣẹ́ nǹkan tíṣẹ́ rẹ̀ ò ní dúó ni. Tó bá ṣe pé nísìn ọ̀nà kan náà lẹ́gbẹ̀ẹ́ bá tó rò pé bóò la ṣe lè ṣe tó pé Quran àwọn yóò fi tètè máa rí ha, even pẹ̀lú mẹ́tọ́ọ̀dù tòde òní tẹ́lá fi ṣe, kò sí nǹkan tó takò bá ṣe ìtẹ́ ìsọ́ náà tẹ́lẹ̀ wípé nígbà tó náà bẹ̀rẹ̀. Kẹjí kí nǹkan rọrùn fáwọn èèyàn kó rí tàn ká, òun náà lọ́lọ́wọ́n bá fi mẹ́sìn dúró. Bá a bá ní ká ṣe jọ dúró, bá a ṣe jọ wà ní ìgbà tí ó bá fi dì sí gbogbo orú àwọn tíra tá ń ké ń jọ ọmọ ṣe kọ́ à nílé kàámú. Lóòótọ́ ńgbà náà yóò lé o. Gbogbo nǹkan tó wà take for granted nísìnyí pé kọ́dà gan wọ́n pé wọ́n translate Quran, ó di issue ńláńlá ká tó translate Quran. Táwọn àfáà gbọ́ pé ẹ́ translate Quran, Ọlọ́run ní inna anzalnahu Qur'anan arabiyyan. Wọ́n fa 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 fa, ó rí pé wọ́n translate ẹ̀ pé ok, tẹ́wàá translate ẹ̀ o, ẹja take middle course o, ẹ fi násù ti èdè Lárúbáwá síbẹ̀. Ẹ mọ̀ òun ló tí ẹnìkan bẹ tí ó sọ̀rọ̀ tó máa fà á máa pé sálẹ̀ translate Quran nísìnyí.
Irú translation tán wá jàjà sí jọ tẹ̀pá àwọn àfáà gan wọ́n fẹ́ sọ ìfàlùkò mọ̀ ní òun wá lọ̀kan ò wá mọ̀ nǹkan míì tó yàtọ̀ sí mọ́, ó sì láfà lọ. Ẹ̀gbọ́n a wà ní bóò ló ṣe já àfá nígbà tó wá ti translate ẹ̀gbọ́n, kí ló fi já àfá? Nígbà tó ti translate ẹ̀ táwọn àfó tí ìjòkó wípé àǹfààní wà mẹ́, èkí ló fi já àfá? Kò wá mọ̀ ju Kùránì Yorùbá àtòyìnbó lọ. But yes, I'm a scholar of Quran. Now, níbi èwo translation bí wọ́n pè bóyá bí a scholar of a translated Quran. Wọ́n ni a kò sí ẹni tó mọ̀ Quran ní léyìí tí masadi masadi hàn tó rí masadi pé. So Taysir, Ọlọ́run ọba kó ṣe dára fáwọn afá tí wọ́n jẹ́ kí dáadáa ìdọ́dà al'umma, Ọlọ́run kó ṣe rọ́fò dàrájáàtì fún wọn ibi tán wá. Orí tọ́lọ́run bá máa ń ṣe fún yàn pẹ̀lú pé ó lóyàn sábàbí dára fálùkùmọ́, Ọlọ́run bá kó má jẹ́ kórè wọn dùn náà. Tó bá rí bẹ́ẹ̀, so ibi tá ti lọ ní wípé àwọn jùmùhúrù ka báwọn ṣe ká, wọ́n ní Ibn al-Jawzi sọ wípé àwọn tó ń ké Qur'an, ìyapa ẹnu ń bẹ lọ́dọ̀ wọn nípa Hamza 12 Hamza, Hamza tó wà ní àyà tó wà ní sura yìí, 12 Hamza rẹ̀ ní ìyapa wà bí ó ṣe ká. Òun ni wa annahu ta'ala jaddu rabbina. Àwọn kaka wa annahu, àwọn kaka wa innahu. Wa annahu kana yaqulu safihuna ala Allahi shatata, wa anna dhannanna, wa annahu kana rijalun, wa annahum dhannu, wa anna lamasna sama, wa anna kunna naqul, wa anna la nadri, wa anna minna salihun, wa anna dhannanna alla nuzila Allah fil ard, àti wa anna lamma samina, àti wa anna minna salihun minna al-qasitun. Wọ́n ní ọ̀nà méjèèjì láì wa anna, wa anna, wa anna, táwọn ká ní wa anna. Wọ́n ní láwọn àyè yìí, láwọn àyè méjèèjì láì, fàfátàhà alhamzata fi adil mawadi, láwọn àyè yìí àwọn àfáà kan fún hamza bẹ̀ ní fátà, wọ́n kà ní wà anna, wà anna, wà anna, wà anna. Àwọn tó ká Ibn Amir wa Hamza wal Kisa'i wa Khalaf wa Hafs an Asim tiwanu làwọn fi ń ka wà anna. Ó yìí wà sí ka wà anna, àwọn tó ń fẹ́ kàkàrà Kisa'i náà, àwọn náà ka wà anna. Àmọ́ sọ pé ìtawà sáà mọ̀ sáà ní wọ́n ti fókọ̀ tí wọ́n náà síbẹ̀, tàà náà wà ń bẹ̀, alhamdulillah. So lórí níbi ẹ̀ lọ́nà méjèèjìlá wà anna ẹ̀ yóò rí pé Hafs rọrùn. Òun ní sí consistency wà pé tó bá sá ti gbá wà anna láọkọ́ mọ́ wà anna yóò kù lọ. Ara tó fàtà fi chúṣẹ̀ àwọn àfáà tẹ́jò kójọ gbogbo ẹ̀ ní kìrọ̀ láti wọ́n má, but kọ́dà wọn ò wá jẹ́ kí tààsùbù gbá wọn. Ṣe mọ̀ pé tó wá jẹ́ kí tààsùbù gbá wọn, irú àwọn àfáà tó ń bá wá pé à ẹ wá fi kìrọ̀ àti lè ti wálẹ̀, ẹ wá chúsì ti kíníkan kíníkan, pé èwo ni yóò rọrùn fáwọn mùsùlùmí jù? So ìyẹn náà ni kókó tó ká gbọ́dọ̀ máa target. Àpọ́nlé lẹ́sìn, àpọ́nlé ní mẹ̀ẹ̀sìn. Kò sáǹfààní bí pé tèmi ní ó ṣe tó ẹkùn ní ó bá lè jù. Kọ́lọ̀n ti gbà á. Ẹ́ kọ́lọ̀n ti gbà á. Àti bá sì báwọn afẹ́sìn ó ṣe ṣe náà nù. Torí kò kú sẹ́nì ẹ̀ka tó fẹ́ fìdílé ṣe. Òun ní sọ fún à ń sọ ní hajj ní àtà lọ. Àwọn sọ à ń sọ àwọn ìrẹsì hajj àṣà. Ẹ mọ̀ pé nígbà kan mẹ́ta táwọn kan sọ pé labbaik Allahumma labbaik, labbaik la sharika, bá ṣe kà pé mistake mẹ́ à kìí ṣe mistake. Kìí ṣe mistake kankan. Ó lè sọ pé bóyá ọ̀kan lọ́lá jù kan lọ, àmọ́ pé mistake kìí ṣe mistake. Pé báyìí pé labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wa ni'mata laka wal mulk la sharika lak, pé ah, pé mistake ni, pé bó ṣe kó jẹ́ ni labbaik Allahumma labbaik, labbaik la sharika lak, labbaik innal hamda wa ni'mata laka wal mulk la sharika lak. Ọ̀kan tí wọ́n bá choose, mi ò jà, ó lè sọ pé lọ́dọ̀ tí ọ ilé yìí Ó better káwí báyìí. Ìbá ìní ṣù pẹ̀lú inú ìbówọ̀ ló wà mú better, èmi náà sì mú better tèmi. So nígbà míì wọn bẹ tí nǹkan bá better, èmi ò wá mú tó wá lè dísà láti tún mú èyí tó bá rọrùn tí kejì ò bá sà ti wrong. Tọ́ kí ló fà wọ́n á sọ mú ní wa sórí ṣebí tábà ti dúó náà ni òun sọ àbí ṣé ta bá rẹ́ nìkan tó wá ní labbaika Allahumma labbaika, labbaika tí ń wí lẹ́yọ kọ̀ọ̀kan, ṣé tẹ́lbíyà ló sàbí ṣe tẹ́lbíyà? Ó lè sọ pé kò sí tẹ́lbíyà. Yes, kọ́dà lórí ìran ta bá rí èèyàn tó pé bó ṣe máa ké mọ́ ní kó sọ pé alhamdu lillahi rabbil alamin tó fi wí tán, Fatiha lókè, wípé kò lè kìí ṣe mistake. Wọ́n ní tí ò fi ní jẹ́ mistake ò ní wípé làbẹ́kà tààjọ nǹkan, ṣé wọ́n rìkọ́ọ̀dù bá náà bí ṣe wí tí ẹ̀ka rẹ̀ ohun ànábì aláṣán pé bá náà bí ṣe rẹ́ndà ẹ̀ ní àbí nǹkan tán kọ́lẹ̀ náà láǹkà tó bá ti ní rẹ́kọ́ọ̀dù ẹ̀ ilẹ̀ mọ̀ bí tánábì ti dúró. Èyí tẹ́rì tán rìkọ́dù ojú wípé Ànábì sallallahu alaihi wasallam tó bá ti fẹ́ ká o arúbá òjúmọ̀lẹ̀ jùmlà mẹ́rin ni ó jẹ́ jẹ́ àbí arúbá kẹlìmátì. So pé mẹ́rin ni ó jẹ́ yẹn ni ó ń kálukú ṣe kọ́tí rẹ̀ sí ó ní ṣe jẹ́ iná pẹ̀lú mẹ́rin ó ní pé labbaik Allahumma labbaik jùmlà kan àti wọ́n tó ká labbaik Allahumma labbaik, labbaik la sharika lak ó di méjì, labbaik innal hamda wan ni'mata laka wal mulk ó di mẹ́ta, la sharika lak ó di mẹ́rin. Àtẹ̀mí tí mo ká labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik ó di méjì, innal hamda wan ni'mata laka wal mulk ó di mẹ́ta, la sharika lak. Jùmlà mẹ́rin ni. Now àwọn tí wọ́n tún wá jọ gbà pé káwọn ká jùmlà ilé iná ń kọ́ o, àwọn náà tún wá ní khilafu bí innal hamda, ṣé innal hamda ní káàkà ní àbí annal hamda? Pé tó yẹ pé annal hamda ọ̀tọ̀, just like ayàtàkà ẹ̀ gbogbo ẹ̀ làwọn àfáà sọ. Tọ́ ẹ̀rí tàwa fẹ́ fi sọ wípé ah báyìí ló ṣe kórí gbogbo tẹ́nì yẹn gbé jáde ojú pé tó bá tẹ̀ lọ́wẹ́ pé ilé ìlọ́lọ́lá ní ká ṣe báyìí pé ìtumọ̀ kún báyìí jù báyìí. That is táwọn ẹ̀rí yẹn bá fún wa hold táwọn sọ̀rọ̀ rẹ̀ jọ mi. Wọ́n fẹ́ sọ pé tọ̀ irú eléyìí ní ìsáǹkà yìí sí jùmùhúrù ní ń ta báwo ṣe kà pé wà annahu wa innahu làwọn kà wọ́n á kà ní kàǹkan tí àwọn àlìjànú ń wí yóò jẹ́ máa tún lórí pé inna sami'na, ẹgbẹ́ àwọn àlìjànú pé tọ̀ wọ́n sọ ẹ́ sí pé àwọn àlìjànú sọ pé inna sami'na agbọ́kùnrin wà innahu àti wípé wà innahu yóò mọ̀ jẹ́ máa tún lórí inna aláwọ̀kọ́ pé dájú pé à ń rìpọ́tù tálìjànú tó tọ̀ hàn bá sọ fún wa gangan tálìjànú wí gangan. But àwọn tó bá kà ní wà annahu kí ni túmọ̀ tí wọ́n kíkà rẹ̀ fẹ̀ kàtí establish náà ìtumọ̀ lókù. Bẹ́ẹ̀ náà ló ṣe ká fẹ́ fojú wo talbiya, kíkà rẹ̀ ti wà establish náà ìtumọ̀ lókù kìí sọ̀rọ̀ wípé ọ̀hún kíkà báyẹn ó rọrùn. Àwọn láwọn tó bá ka wà annahu ní Lárúbáwá in tó mìn ní wípé àwọn ṣe wáyí wáwọ̀ láti fi wọ́n fi ṣe atfu fún fa'amanna bihi. Ibi ẹ̀mọ́ gbọ́ pé nísìnkú wọ́n sọ pé yahdi ila rushd, Kùránì máa ń lídì sí fọ́nà fa'amanna bihi, Àgbà Kùránì gbọ́. Bihim yìí jẹ́ Kùránì. So tó máa pé wà annahu wà anna amanna, a sì gbàgbọ́ bí annahu ta'ala jaddu rabbina, àti wípé bá ṣe gbà Kùránì gbọ́, àtúgbàgbọ́ báyìí, àtúgbàgbọ́ báyìí, àtúgbàgbọ́ báyìí. Àwọn ṣàfẹ́ ló pé tí wọ́n gbàgbọ́ ni wọ́n ń sọ. Àwọn tó bá ṣe wà iná, wọ́n pàṣẹ pé intelligent ló wí gangan. Àwọn táwọn fẹ́ fún wọn lè sọ pé à kò lè lọ wá wọ́ pé because tó bá fẹ́ ṣe artful lórí nǹkan tó jẹ́ majrur, tó wá tí majrur bí ní harfu jar yìí ni majrur tó jẹ́ ha tó ń jẹ́ dọ̀míru, ó gbọ́dọ̀ ṣe ìhádà nǹkan tó fi ṣe járù yẹn. That is, nísìnyí tó pé tó wọ́n bá ní pé wá bí annahu, wá bí pé tó bá pé ìbá ní wá bí annahu, àwa ní sóyé lárúbá ló sọ Hamza Kìsáyí àgbà Lárúbáwá, Ibn Amir àti gbogbo wọn, wọ́n mọ̀ Lárúbáwá jù ọ̀lọ́. Wọ́n tún wá rí pé kìrọ́ àìmọ́ ṣe kàání lọ́dọ̀ Ànábì. Yá wá túnmọ̀ fún ni o, náwù ni ó yà bọ́ sẹ́gbẹ́ o. Ẹ̀hẹ́n. So tí ó nǹkan báyìí bá wà nù Kùránì nǹkan tó lọ́n sọ kalẹ̀ wíkẹ́ kí ló dé tá a fẹ́ fúnra wa gbẹ níbi àwọn ibi táyé wà fún wa ń bẹ? In the name of king but ẹmọ years tó take àwọn èèyàn ti ma labbaik Allahumma labbaik, kò sí wrong. In kí ló fẹ́ bí wọn kún bẹ̀ fún? So kó máa há lẹ́nu àbí? So ẹ̀yin tẹ́ bá ma náwó nìkan lẹ́fẹ́ máa sí tẹ́lbíyà àbáwọn kọ́ náà, báwọn kọ́. So pé bàbá táwọn bá fẹ́ tún pé wà á nà wí, àwọn ìpè yà ní pé gẹ́gẹ́ pé fa ámà nábì yìí wọ́n àwọn ní ọ̀dà. So orí tó ní wábí annahu tó sọ, àwọn kò fi yóò náà gbà pé ó correct rẹ̀. Níbi àti ìpara bá sọ́nà tó sì ní náwó àyíbájọ náà ni, torí pé àwọn kò fi yóò gbà bẹ́ẹ̀ náà ní Hamza fi lékè, ní Kìsáì fi lékè, torí pé àwọn ní ìsìbáyìí àwọn àwíyú àwọn náwó kúfà làwọn. Pé èsì problem lọ́dọ̀ ọ̀dọ́ tí ó jẹ́ problem wọ́n máa wá kí ní káàkiri, ó ti yé mi bí ṣe ń lọ. Àwọn wà sọ pé tọ̀tẹ́ bá fẹ́ gbé lórí náwó àwọn ará Basra náà, ẹ ní sọ pé ẹ ṣe artful rẹ̀ lórí majrur yìí, ẹ sọ pé ẹ ṣe artful lórí mahallu. Ẹ wà ní ẹ wà wọ́dù ní fa amanna bihi, ẹ wà wá wọ́dù tó gbé amanna jáde, wa saddaqnahu. Àṣìbára wa saddaqna annahu, a sì tún gbà lódodo wípé ṣebí tàwùjí ìlàkàn sí ẹ̀ kìrọ́ àṣà tí tó tọ̀ṣùgbá Hafs ní gbogbo ọ̀nà bí tó ń ti gbà annahu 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 tí ó sì kọ́dà níbi táwọn àlùjànnú ti sọ̀rọ̀ gbà wà anna al-masajida lillah délẹ̀ wà anna tẹ̀ tó bá ti kọ́kọ́ mú iná gbogbo yòókù wà anna tẹ́rí ẹ̀rí gbọ́dọ̀ ó nídìí àti aṣá ti bíyà kankan kó tó fi ṣe dọ́kítù tiẹ̀. Basic Lárúbáwá ó gbé òun ló fi gbalẹ̀. Because ìbá sí bẹ́ẹ̀ kọ́dà kìí ṣe Hafsu ló dàgbà jù nínú wọn tẹ́bí sọ pé bọ́yá òun kọ́ ló sì kéré jù iná fi mú gan ìdẹ̀kùn yìí ó lọ ó fi gbalẹ̀. Now, so wọ́n ní àwọn ilé ìka báyìí, àwọn yìí sí àwọn gbogbo ẹ̀ pátápátá Fatiha ni. Wà wà faqahum Abu Ja'far Yazid ibn al-Qaqa. Abu Ja'far wa ó agree pẹ̀lú wọn fi thalathati mawadi, láyé mẹ́ta ń pé bí wa annahu ta'ala òun náà ka wa annahu, wa annahu kana yaqulu, wa annahu kana rijalu, àwọn yòókù wa inna lóǹkà, wa inna lamasna as-samaa, wa inna kunna naqudu min alóǹkà. So àwọn yòókù táwọn jẹ́ jùmọ̀ kẹsùn gbogbo ẹ̀. Àmọ́ nísìn báyìí àjọ àrá ẹ̀fù sí túnmà kanáà. So ń jọ tí èèyàn bá mọ̀ pé gbogbo àwọn eléyìí bá bẹ̀ sí àwọn pọ́lọ̀ ló yọ wá gan tó ní kílẹ̀ ayé ti já mọ́ra wọn.
Jẹ́ táwọn àfáà kan bá kírun fún wa báyìí, àrùpá ń kọ̀rẹ́ tí wọ́n yóò kírun tán pé àbúrò ẹ̀ dàrú. Ó sì ń disturb mú kíkọ́ ẹgbẹ́ ayé ìgbà tẹ́ wà ń jẹgbó ibi tẹ́ kẹ́ ti pé wàá nà ẹ̀ ń pè ní wàá ní pé wàá nà bo wàá nà ló wà ní musáàfù tí wà pé wàá nà wo ẹ̀yin díẹ̀ lẹ́ǹkà wàá nà nà àbí? So àwọn tó ní màpá wà kọ́ ní jùmúhùr àwọn àkànbẹ̀ ìlú wa nígbà pé gbogbo tó wà áfíì nìkan ní Kùránì ayé ayé. Nítorí wíwò sínú Kùránì, nítorí wíwò sẹ́ òní kàá kìí sọ pé ní èwo yóò ní Kùránì ẹyọkan náà ni ní Kùránì ẹyọkan lóòótọ́, Kùránì ẹyọkan, ṣùgbọ́n rìwáyà ìkìrọ̀ àì ní kíkà náà sì ni ṣe understand. Àmọ́ gbogbo àwọn tẹ́ǹkà, Alhamdulillah, Ọlọ́run ti kẹ́ àwọn àfáàní sí gbogbo ẹ̀ ni wọ́n fẹ́ kan mọ̀ níbi tó bá ti gbẹ́nu lé báyìí náà, kìí lọ fẹ́ ká àwọn ti mọ̀ débi pé ìsọ bá dọ́dọ̀ wọn báyìí, wọ́n sọ fún ọmọ pé òun mọ́ Fátíhà ká. Mo wo kíní kan tí Sheikh Ahmad bin Isa al-Ma'asrawi, àgbàfà onípa bàbá àgbàlagbà Misr, àwọn làgbàfà wọ́n wà láyé. Bóyá ṣé Dr. Ayman ní àbẹ́ nìkan ẹ̀ka fún ẹ̀tọ̀ ẹnìkan wá fẹ́ kà fún wọn tó wà Fátíhà náà ni Fátíhà yìí.
Ọdún lórí fẹ́rẹ̀ mọ̀kúrú àlẹ́ yìí ọkọ rẹ̀ tiẹ̀.
Ṣe rí gbà tí wọ́n ṣe sọ báyìí aka bismillahir Rahmanir rahim nígbà tẹ́lẹ̀ bí gẹ́lùmọ̀ tó bí alẹ́ kọ̀ọ̀tọ̀
Òun ṣe ó dúró lórí fẹ́rẹ̀ mọ̀kúrú àlẹ́
náà. Èmi ò mọ̀ ẹni tó jẹ́ ṣẹ́ẹ̀kì bó sáwọn pé ṣe Ma'asrawi ló kàn ká fún dé. So àwọn mọ̀ṣáyè pọ̀, Ọlọ́run sì kẹ́ mùsùlùmí. So ní mo fẹ́ fà lórí pé tọ̀ ẹ wo Fátíà ó ṣe tó pé àwọn onímọ̀ kan wọ́n ṣe kàwọn ní aṣọ kàwé pé láti pé àṣùgbò ṣé kìí sáà nábì ní ń ká bí máa ṣe rí nù. Àmọ́ ṣe ti rí pé èyí tí nígbàtí àṣù náà sáfì fẹ́ ẹnu ṣe kí ní but ẹwọ́ ti padà gbalẹ̀. Kí ni nǹkan yẹn? Ò ní pé iṣẹ́ tọ́lọ̀ bá gba ṣẹ́yàn ẹnu tọ̀ tó fẹ́ sọ yìí, iṣẹ́ tẹ̀yàn bá ṣe fọ́lọ̀ tọ́lọ̀ bá gbà lẹ́yìn ìgbà tó bá lọ tán, bó o bá ṣe nípò tó ga sí Ọlọ́run bó sì máa yẹ kíṣẹ́ rẹ̀ ó sì mọ̀ wọ́kàn àwọn èèyàn sí. Kódà nígbà tó ò síbẹ̀ láti defend ara rẹ̀, àwọn kó sì máa para wọn lórí ẹ̀. Ó defend ara. Mo sọ̀rọ̀ kan fọ́kàn náà àwọn ọmọ ìyá, mo ní Sheikh Kamaluddin Al-Adabi rahimahullah, ọlọ́kọ̀ kẹwọn, nígbà tán wà láyé, níjọ́ wo ni Sheikh Kamal lè sọ pé ẹjọ́ èyàn ń súnà, ẹ dákun ẹ gbà mí ló ń súnà? Níjọ́ wọn àpìlì sí yín, ẹ dákun ẹ tiẹ̀ fẹ́mi náà láyé ń bẹ́, kódà bó ṣe rí àga kékeré, àwọn òun ń bá ti wọn lọ. Àbí Sheikh Kamaluddin Al-Adabi wọ́n wá kú 2005 tí ìbá ṣe mistake, 2005 sísìn ń lọ bí ọdún mélòó, 21 years. Wọn ò bẹ̀ wá rí, wọn ò mọ̀, wọ́n sàn bá tí wọ́n lọ. Àwa láì mọ́ bẹ̀bẹ̀, àwa làwa ń sọ náà yàrá pé ah, lọ́dọ̀ tèmi o, Sheikh Kamaluddin Al-Adabi ó súnà ni wọ́n. Àwọn làá ṣe alẹ́gbà pé ah, kí n tó wí o, Sheikh Kamaluddin ti kú. Àwa làá pé yes, mo fẹ́ sọ, wọn ò sì bẹ̀ wá pé dákun ẹ sọ sọ ìwọ. Lẹ́yìn ìgbà táwọn sọ tán, tá ṣe tán, ẹni tó wá sọ náà àwọn àtúnṣọ pé onísúnà mo kà wọ́n sí, táwọn kan já ń pátá. Nígbà tó kan náà àwọn àfáà wọ́n wà fẹ́ kan sọ pé onísúnà mo kà wọ́n sí kọ́, onísúnà ni mo mọ̀ wọ́n sí ni. Ṣe mọ̀ pé ha kọ́dà tó wá bẹ̀bẹ̀ gan ẹ gbọ́dọ̀ fún rose ṣàádà tó tó báyìí. Lẹ́ni tí ó bẹ̀bẹ̀, àwọn kan sì ń bẹ̀bẹ̀, ẹ fi tàmí yìí yọ wọn, ẹ fi tàbí yọ wọn. Ẹni láíláí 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 ló ń ṣe. Ẹnìkan bẹ tó ti wà lọ́dọ̀ ọlọ́nkọ́lọ́nkọ́ kẹwọn wọ́n bá tiẹ̀ lọ ẹ̀yìn. Ó wá di pé kódẹ̀ ẹni tó ń náà bá pé kò yẹ kó rí bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ gbẹ́nu sọ́kẹ́lẹ́.
Ẹgbẹ́ ṣùgbọ́n ọmọdá ṣùgbọ́n rẹ̀ sọ. Ṣe Ọlọ́run bá sọ inna Allaha yudafi'u 'anil ladhina amanu. Ọlọ́run ọba òun ní máa ń dáàbòbò, yóò protect, yóò defend àtọ́bàgbọ́ Ọlọ́run. Wọn láwọn àfọ́ ní Kùránì sọ pé àtúnlẹ̀ká inna Allaha yadfa'u alladhina amanu. Bọ́lọ̀ bá ti gba sẹ́yìn, ìwọ kan bínú kú ni. Irú nǹkan yẹn ló ṣẹlẹ̀ sí Abu Hanifa rahimahullah. Torí pé gbogbo àwọn èèyàn tán sọ̀rọ̀ sábà Hanifa, wọ́n ṣe kí ní àwọn kọ tíra àwọn kọ. Ọlọ́run bá ń wò wọ́n. Ọlọ́run bá náà lò yẹn náà lásìkò ẹ̀ pé because bóyá ń jọ́ tó wẹ́pọ́n bá fílẹ̀ lọ́rùn, àwọn èèyàn tó ní ìkìláàsì òru tàbí Hanifa tán so mọ́ wọn lè bẹ̀sì jẹ́. Ọlọ́run bá lò àwọn àfá táwọn náà rọ fábọ́ Hanifa kó mọ́ fi jẹ́ pé àwọn èèyàn tí wọ́n kàn fẹ́ lókọ̀ ẹ̀ bóyá bí hakin àwọn bí bátìlì kán mọ́ fi bẹ̀sì jẹ́. Lẹ́yìn ìgbà tọ́lọ́run bá ṣe tí ó ṣe tó fàlẹ̀ ó mọ́ tí yìí tó lọ́tán, ìgbà tó fi di bí 300 years lẹ́yìn 200 years, ẹnu ẹ̀kọ́ gbá mọ́ láti pàbọ́ Hanifa mọ́ tẹ́lẹ̀ bí yóò pè ní káfí. Àwọn àlàyé wá ń dáhùn pé ẹn tó fà á ni pé àwọn tí wọ́n wá bú gan láyẹ́sẹ̀ wá wá ó zúrù fún pé iṣẹ́ rí tó jẹ ní pé torí pé àbúrà ní kò rán yín. Ọlọ́run ọba ní ṣe mọ̀dáfà wa. Ẹ ní gbádùn àgbàtẹ́ bá tó correct mistake station. Ọlọ́run ó sì create àwọn situation débi pé ẹgbọ́ yóò ṣe débi pé ní ẹ ní choice. Ẹ máa tí ó ṣe tọ́lọ̀ máa fẹ́ ha yín lọ́rùn gbà mí tó máa pẹ́ bá pé ẹrú mi yìí mo fẹ́ kẹ́ gbà tó pé mo ti gbà lọ́dọ̀ mi. Ẹ máa tí ó ṣe tó bá gbé standard kan tẹ́ bá lọ lọ́dọ̀ yín, Ọlọ́run ó mú ẹni tí standard ẹ̀ bá ga jù, yóò wá jẹ́ kó kó sí tẹ́nì yìí kó sí, torí pé ò ní fẹ́ ju ẹni yìí nù ló fi accept wọn náà. Èyí kí ló dé tó fi láwájá èso sùn sí bí láwájá náà sí pé rárá àwọn àfáà súnà ní tẹ́yìn bá sílẹ̀ ìwọ̀n ìfìyàn tó kò ní súnà. Ọlọ́run ní ṣiṣẹ́. Òun ní túmọ̀ àdísì pé idha ahabba Allahu abdan, bọ́lọ̀ bá fẹ́ràn ẹrú kan yóò pèpè ní sámà, yóò sọ fún Jibril pé tọ́, mo fẹ́ràn ẹrú mi bá fẹ́ràn ẹ̀. Torí náà sọ fún àwọn màláíkà, bọ́lọ̀ bá ti wá fẹ́ràn èèyàn ní sámà, táwọn màláíkà fẹ́ràn àwọn ará alẹ̀ náà kọ́ wọn ní choice, ẹ máa lágbárí yín rárá yín. Ẹ pé ah, agbọ́dọ̀ wọn fún wa ní òzúrò ni o, torí pé ṣẹ́rí nǹkan tán ṣe gangan àgbàlá èyí tẹ́lẹ̀ tó ti lejú tó ti lejú bí gẹ́gẹ́ ò ní lejú mọ́. Ara pọ́lọ̀ bá fẹ́ràn yín ò ní kọ́lá wọ́n ló tó máa defend òun ò sì bẹ́ wọ́n ti wà. Bẹ́ẹ̀ náà ni tó bá ṣe pẹ́ nìkan bá ń bẹ tọ́rọ̀ tí ẹ gbalẹ̀, àwọn tó pẹ̀lú bàjẹ́ ni. Níjọ́ tọ́lọ̀ bá fẹ́ tọ́nà ẹ̀ tó bá fẹ́ ṣe, yóò wá fàwọn aburú rẹ̀ tẹ́ẹ̀mọ̀ tẹ́lẹ̀ tẹ́ẹ̀ fi ń rò pé yàn dáadáa, yóò wá fi hàn, yóò wá lè níbi kò sí defend. So béèyàn bá ṣiṣẹ́ bọ́lọ̀ tọ́lọ̀ bá gbà kò terminate nígbà téèyàn bá kú. Níjọ́ kan Ibn Qayyim ló narí tọ̀rọ̀ yìí, olóhun rí Ibn Taymiyyah lójú oorun, àfáà wọ́n ráfà àwọn lójú oorun ẹgbà tó kú tán. Ó láfà àwọn aṣọ fún un pé Ọlọ́run ṣàlékún oore fún ọ, gbogbo àwọn dáadáa tó ń ṣe ó máa continue lọ, gbogbo ṣe ń ṣe fálẹ̀ ó mọ̀ Ọlọ́run bá ń gbépò rẹ̀ gà ń gbogbo pé currently bó ṣe wáyé lọ́dọ̀ Ọlọ́run, level Ibn Khuzaimah ló wà. Ibn Khuzaimah wà ní àwọn ní hadisi ńláńlá, ẹgbọ́n láti Sahih Ibn Khuzaimah ti sí òun ni Kitabu Tawhid Yorùbá ti fàtọ̀rọ̀. Níjọ́ tí mo kọ ọ̀rọ̀ yìí, wọ́n á jòkó pé why Ibn Khuzaimah? Pé kí ló dé pé wọ́n ní Ibn Qayyim wà ní level Ibn Khuzaimah lọ́dọ̀ náà báyìí.
Ìtumọ̀ pé báyìí ni wọ́n sọ pé kò tí pẹ́ ò pé kó sì mọ́ kọjú tó gbà tó bá fi kó ní ìtújú bá wọn. Mo wá wò pé kí ni wọ́n ní nǹkan mọ́. Ìtajọ ní nǹkan mọ̀ ní wípé kẹwàá àdísì ànábì báyìí sallallahu alaihi wasallam, kẹwàá ní kò lè takora wọn láíláí. Tó bá fi lè wà sahih gbá máa ṣe jábọ̀ ẹ̀ yóò sì lọ. Ibn Khuzaimah lọ́wọ́ kọ́ challenge anybody tó bá sọ lásìkò pé ẹ bá ń wádìí sí méjì wá tí méjèèjì wá sahih tẹ́wàá ló takora wọn, ẹ bá ń kó wá ma bá yín jọ ẹ̀ tó bá sàtí wà sahih o. Wọ́n pé nínú àwọn táwọn náà wá mẹ́nà mutaakhirin tọ́lọ́wọ́n bá kún tó kẹ́ pẹ̀lú ẹ bẹ́yàn bá fẹ́ mọ̀ kẹ́yàn ká I'lamul Muwaqqi'in tí Ibn Qayyim àti al-jaza min jinsil amal. So iṣẹ́ táwọn èèyàn bá ṣe tọ́lọ́wọ́n bá gbà kìí tán lẹ́yìn ìgbà tán bá kú. Quran náà sí rìfáàsì. Tó bá ṣe wípé àwọn bàbá àwọn ọmọ òrukàn méjì tí Musa àti Khidir tó fi rẹ̀ sí, tọ́lọ̀ bá ní wàkánà àbúhù máa sọ́ọ̀lì ha lòun fi dẹ̀yìn ànábì Ọlọ́run kẹ́ ẹ máa ṣe bíríkìlà níbi tó títí fún yín lóúnjẹ. Ẹ gbọ́ pé a Musa á ṣe náà ni tó mọ́ sí pé ó yẹ ká gbowó, pa ò lè gbowó ilé ìtumọ̀ Ọlọ́run ti san owó ẹ̀. So ẹ mọ̀gbà tí bàbá ti kú ṣe nínú tí ẹ̀ntà ní mọ́tíká áyà yẹn wàláhì kìí sí pé wọ́n sọ gidi nìkan ní ma tó bí lójú tèmi. Tí ànábì Ọlọ́run àbí ìbátẹ̀ á fẹ́ sọ gidi bẹ́ẹ̀ sáà lè mú kọ́mọ́ pọ̀sọ̀ kan pé bá máa gẹ́rẹ̀. Ànábì Ọlọ́run ní Khadir, Musa náà wá involve, ó ní fawajada fiha jidaran yuridu an yanqada fa aqama. Khadir láti ṣe àpọ́nlé ńláńlá ni pé ààbọ̀ mójútó àwọn ọmọ ẹ̀ ìsọ̀láhí tábà tó wá mójútó ń kọ́ ò ànábì Ọlọ́run ọba ní ó tún mọ́ gan. Ẹgbọ́ kẹ́yàn sọ fún yàn nísìn pé kẹ́yàn sọ fún yàn pé lágbájá, mo fẹ́ kọ́mọ mi lọ léèwé ní àmọ́ wọrí, ọmọ rẹ̀ ó lọ léèwé. Lẹ́yìn àti tí wọ́n lé VC university rẹ̀ ní ó wà má admission letter wá bá ń lé sẹ́mọ̀ pé ẹ má wọlé lákọ̀ọ́jẹ́ kí lọ lè bá wọn, ó ní wá bá wọn VC gangan pé kò sí tó bẹ̀ kó mọ́ wà. Àpọ́nlé ńláńlá kọ́lọ̀ kó gba sẹ́yìn kò sí tó tó bẹ́ẹ̀ o. Kọ́lọ̀ bá já lè sí kó gbà ó fún wa ní ikhlas kó sàlámà rí wá rọrùn fún wa. Kò sẹ́nì kankan tí ó kò lé ayé tí ò ní ní mistake. Àmọ́ tọ́lọ̀ bá ti sàmójúkò mistake yẹn, ìwọ tó bá fẹ́ rọlẹ̀ ní ìwọ ló bá lọ. So kò sẹ́ni ìdí kó mọ já ń pátá. Gbogbo kọ̀wáìdù yóò dàrú ni láti fi rescue ẹ̀. Ìjọ kan bẹ, mo lọ Kaduna, àwọn Kaduna tí kò ní ìgbà ọ̀sán làwọn. Nígbà làwọn ọmọ Jàbàtà ẹsẹ̀ bẹ̀rẹ̀, wọ́n rẹ̀ bẹ̀rẹ̀ gbọ́n, tí ìpẹ̀tàn bẹ̀rẹ̀ gbọ́n kí. Ọ̀dọ̀ brọ́dà tó máa dé sí Kaduna, ẹnìkan wá ń bẹ tí ń gbọ́dọ̀ ẹ̀. Bọ́ yẹn tápà ní ọtí. Brọ́dà yìí wá pè mí ìjọba, brọ́dà tó dé sọ́dọ̀ rẹ̀, òun súnmọ́ mi. Wọ́n wá ní, ẹni yìí ò túra fún tápò ń ṣe ìjàpọ̀ Jàbàtà lòun wà. Nígbà yìí, ó wá sọ fún pé òun observe pé tóun bá ti dákọ̀ Ibn Hajar lọ́dọ̀ ẹ̀, kò ní ṣe rahimahullah dẹ̀rún ní sí nǹkan yóò létà wá sọ fún pé ẹ má máa ka tírà Ibn Hajar mọ́. Bí ìpẹ́ ní sí Kaduna lòun òun gbogbo wàhálà títí ń ṣẹlẹ̀ ní ìsàlẹ̀ tó bẹ̀. Wọ́n bá ní kí ló dé? Wọ́n bá ní torí pé wọ́n ṣe mistake àkídà. Ènìyàn wá pè mí ní ń parọ́ fún ọ torí pé kéfèrí ni. Onídé iṣẹ́ òkú náà wọ́n pé òun ò lè sọ ìdọ́gbọ́n fún ní o. Ó ní ìwọ sọ pé náà yẹ́ kí ni ìwọ dé ìwọ yìí tó fọ́ ẹ̀kẹ́ yìí. Mo ní ẹ parọ́ fún ọ ní tó kó jẹ́ kéfèrí ni. Mo ní má wọrí, ẹ̀ ń bọ̀ wá láti Kánò, mo bá ti Kaduna tí bá sà ti wà jẹ́ kí n wà bẹ́ẹ̀, ó rí ọba dé bẹ́ẹ̀. Brother yìí sì máa assist ẹ̀ dáadáa. Ọ̀sán tó máa ń ṣe dáadáa fún wọn náà, wọ́n ìfẹ́ náà ta fún wọn, ká má fi lose favor tí wọ́n rí. Àbábẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ẹ̀hẹ́n, Ẹ̀hẹ́n, wọ́n ní àbálà kí ní àpapọ̀ bàkà lọ́gbọ̀ pé ó ní kọ́mọ́kà kí ní kí tí ọjà pé tó mo ní gbọ́ wọn lọ lẹ́wọ̀n ká ẹ́ ó ní torí kí wọ́n torí pé wọ́n kó sí mistake àkídà. Mo ní wà ṣé torí pé kó sí mistake àkídà ni àbí tó kó jẹ́ kéfèrí? Ó ní àà kó jẹ́ mistake àkídà ni ọ mọ̀ kí ẹ́ ó rò bẹ́ẹ̀. So ṣé o gbà pé ṣé túnmẹ̀ ní gbogbo ẹni tó bá kó sí mistake àkídà ká má kàtíra àtẹ náà? Kò mọ̀ pé ìdí ti mú òun pé ṣé túnmọ̀ tó ń wí ní sí pé gbogbo ẹni tó bá kó sí mistake àkídà ká má kàtíra ẹ̀? Ó ní ah kámákà. Mo ní tíra wo làfáà yín lẹ́lẹ́ka ẹ̀ jábà wọ́n ní lè ka Sahih Bukhari, ka Sahih Muslim, ní lẹ́yìn rẹ̀ ńkọ́? Wọ́n lè ka tafsir Ibn Kathir. Mo ní tí mo bá proof fún ọ pé Ibn Kathir náà kó sí mistake àkídà, so ní ká wọn torí ní sọ fún ọ níṣẹ́ o. Wọn náà lè ka Adwa'ul Bayan. Wọ́n ní sọ tí mo bá proof fún ọ pé Adwa'ul Bayan pẹ̀lú táfà rẹ̀ wí, wọn náà kó sí mistake àkídà. Kàkà ẹ̀wọ̀n náà lè ka tíra Ibn Taymiyyah àti Ibn Qayyim àtọ̀ tó bá sọ tí wọ́n náà ń kọ́ já bẹ̀rẹ̀. Ẹwọ́n gbọ́, mọ́ á ní kí n tẹ̀ tó kọ́ máa sọ nǹkan ṣe náà. Ibo ló ti rẹ́rìí pé tí èèyàn bá ti kó sí mistake àkídà, kèfèrí ní àbíyàn ò lè kàtírà? Ẹni torí pé ẹ̀yìn àkídà, ẹgbọ́gbọ́ Ọlọ́run bá lóun ti gbàdéhùn lọ́wọ́ wa nígbà tá ti wà lẹ́yìn
وإذا قدر
Ọlọ́run bí bani Adam min zuhuri zurriyyatahum àbí ẹ̀hẹ́n. So wípé láti wà lẹ́yìn ìyá àbáwá gapára tó bí wa pé ọlọ́ni alastu bi rabbikum, ẹgbẹ́ ọlọ́mà qalu bala. Ó ní wípé bọ́lá ti sọ àwọn ti tánà nù. Mo ní ṣé wọ́n rántí wípé wọ́n rántí pé ó sọ bala?
Ó nìkan ní ọ̀rọ̀ tí yẹn.
Sọ bó ṣé wọ́n rántí pé ó sọ bala? Wọ́n ní Ọlọ́run tí láàrùn tó very good. Bó o ló ṣe mọ̀ wípé Ọlọ́run ọba gba àdéhùn lọ́wọ́ wa lẹ́yìn àwọn òbí wa? Bó ló ṣe mọ̀? Wọ́n ní Kùránì sọ́tọ̀ Ọlọ́run ó jíṣẹ́ nù, ó sì lọ́rọ̀ àkídà onídìí òjíṣẹ́. Àtúbà ìbọ́nà ò bá fẹ̀ kan náà nábì gan kó sọ fún apóhùn sí ìgbà ìsà nímọ̀, ó sì lọ́rọ̀ àkídà onídìí òjíṣẹ́ rárá. Ìkí alọ́rá nídìí òjíṣẹ́. Àtàwọn ń kà sẹ́gbà tí wọ́n tọ̀. Mo ní Ibn Kathir rahimahullah lọ́dọ̀ àfáà tiẹ̀ èyàn jẹ́ yàbàtà, òun ní anybody ọ̀dọ́ sọ pé ẹ̀yìn bá ṣe máa la majaza fil Qur'an wala fil lughati al-arabiyya, anybody wá ní majazi ń bẹ. Ibn Kathir nígbà tó débi áyà fawajada fi jidara irú yanqadda fa aqama, ó ní la iradata lil jidar, jidar ògiri yuridu, kò sí ìrọ́dà fún jidar, pé ṣùgbọ́n tó mìí ní pé ó ti fẹ́ ṣubú, kìí ṣe ìfẹ́ ìrànmọ́tọ̀. Ibn Kathir náà ti ṣe majaz báyìí. Kọ́kọ́ bá ń kó gbogbo tíra rẹ̀ síbẹ̀ ọ̀kan náà lọ́dà nìkan ti mú kọ́kọ́ kó sẹ́gbẹ̀ẹ́ náà, ó ní tafsiru tó kà márùn kọ́kọ́ síbẹ̀. Ìtọ́gbọ̀n bá lọ bá gùn bá gọ̀ ní bí ó yẹ kọ́kẹ́ ẹgbọ́ bá wọn yóò sùn tí a ẹlẹ́sẹ̀ ń tọ̀. Shaykh Shankiti rahimahullah, mo ní ìjọ mọ̀ pé Shaykh Shankiti mo ní Maliki làwọn, àwọn wá gbà pé tó kú bá kú tẹ̀lkínù táà Maliki a máa ń ṣe pé tẹ́tì sí òkú báyìí, ẹgbẹ́ lágbájá ọmọ lágbájá ẹ ti gbé sí òsàárè, kìí ṣe tẹ̀lkínù téèyàn bá fẹ́ kú ó ti kú ọ̀tán, kí lágbájá ọmọ lágbájá ó kọ rẹ̀ àtókọ̀ ìyá rẹ̀ ó àdàpọ̀ ẹ̀ táwọn màláíkà bá dé tán bá bí ọmọ ní ìdí ṣe wọ́n ṣàkídí fi rin ilẹ̀ nínú àlọ́lùbáyá àdísì kò wà sahih, bídíàsì làwọn kan náà pé ṣẹ́ẹ̀kì náà ti promote bídíà yáyọ yìí náà. Ó ní Ibn Taymiyyah, wọ́n ní Ibn Taymiyyah sọ olópinion fana náà pé iná padà tán gbà kan, wọ́n sì ní jáàmù lólòpinion. Ṣé wọ́n náà gbọ́yìn orí? Ó ní Mo ní máa ní mo ẹgbẹ́ mo ní ṣe bọ́rọ̀ àkídà lè gbọ́dọ̀ ní mistake àbí? Tí ẹ̀ bá ti ní báyìí, ó ti já lọ. Nínú àlàárà ṣe Ọlọ́run àti kọ́lá ìwòlọ́lọ́run kọ́dà. Ẹmọ̀ ó ti máa ní mọ̀ sọ̀rọ̀. Shaykh Al-Albani rahimahullah àtàwọn kan náà sálàfù lọ sí kọ́làmù. Shaykh Al-Albani sì lé gan pé kọ́làmù ní kò sí mi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn sálàfù wà lọ sí arṣ. Òní Ibn Qayyim àti Ibn Taymiyyah lọ síbẹ̀, àwọn àfáà wà ní Saudi. Mo ní èwo ni wọ́n mú? Olóhùn mú kankan. Mú ní àá. Táwọn tán mú kan bá jẹ́ kèfèrí, ìwọ times 3 ọ̀rọ̀ ọmú kankan wà ó, àbí kẹsàn ìwọ fẹ́ di kèfèrí. Olóhùn ọmọ olóhùn sẹ́nímà, ó ní àkídà ní ní òjíṣẹ́ bọ́ọ̀lù sáàmà automatic gbọ́dọ̀ wọn ní pé because tó bá ti mú ká gbọ́dọ̀ pé the other party kèfèrí, torí kò gbọ́dọ̀ sí àpá mẹ́. So ti àwọn sì ti mú má kàtílà Shaykh Al-Albani má, torí pé àwọn pé kọ́lámù ọ̀nà ọ̀pọ̀tọ́lọ́run dá tó bẹ́ pé títí Ibn Taymiyyah ló bá correct, àwọn ti di kèfèrí. Kó o sì mọ́ kàtí Ibn Qayyim àti Ibn Taymiyyah mọ́, àwọn ní arúṣù ní tó pé Shaykh Al-Albani ló bá correct, àwọn ti di kèfèrí. Pé òpùrọ́ ni ọ ò ní rí gàgàkà. So kọ́lọ̀n bá kó kí àwọn afẹ́sì gbogbo ibi tán bá kó sí, kọ́lọ̀n kó tó wọ́n ṣe, kó sì mójútó al'umma, kó sì kàá sínú àwọn tọ́lọ̀n ọba yóò yọ́nú sí, kó sì wá ní imaman lil muttaqin. Subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka. Assalamu alaikum.
Bẹ́ẹ̀ máa jábọ́.